Yìí ẹnu rẹ̀ ọ̀ṣẹ̀jẹ̀.
Ẹgbẹ́ tí rí nǹkan náà ni.
Ológìní rẹ̀ tí ó tẹ̀sà kà tójú àti mu rẹ̀ yóò gbọ́ mi.
Ìwọ ti wá gbàgbé wípé àdó tí òmùmí agbèrò fún rẹ̀ ó ya.
Àdó torí ògùn wáyé aṣọ agẹmọ òṣèdàbòrà èèwọ̀ babaláwo ọ̀gbọ́dọ̀ jí èsúrú àgbà ṣègùn ọ̀gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ wo èpè. Bẹ́ẹ̀ sì rẹ́ bá kún mọ́jèlé yóò jẹ́wọ́ èmi.
Irọ́ ló pa igbá ńlá ni mí, mo ti gbórí omi létéńté. Àwọn ńlá ni mí, mo dórí odò mo dàkànrin ọ̀jẹ̀. Èmi fún ara mi eégún lè jò sàméjì iná láti gorí ilé fẹjú. Tó o bá gbọ́ gbóná fún amùkòkò iná ní jẹ́ bẹ́ẹ̀.
Igi tó tó gidi sọgbà lóko ògùnmọ̀kọ́ gbọ́dọ̀ ságbé. Àdó mẹ́ta làdó ayé, ọ̀kan ti fọ́, ọ̀kan dìnnú. Ìtọ́kù láyé fi dáná lọ́kùn àsọfẹ̀wọ̀n sọmọ́rọ̀. Èmi tó rí lónìí èmi ni wọ́n fẹ̀wọ̀n sún Ọlọ́run bí ọ̀kan sọ.
Irọ́ ló pa. Wọ́n bí òní ni kú òṣì àkótó lórí ìrà lónìí tágbà àmùlẹ̀ ó gbòde ọ̀run lọ. Ìwọ ti gbàgbé pé ọmọ mẹ́ta nìyá ayé bí. Wọ́n bí Ifá, Ifáradó, wọ́n bí òrìṣà, òrìṣà rẹ̀ làwẹ̀, wọ́n wá bí àwọn ìyá mi àjẹ́. Wọ́n dúró lórí nǹkan mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n dúró lórí owó, wọ́n dúró lórí àtẹlẹ̀kẹ̀, wọ́n wá jókòó lé nǹkan mẹ̀mẹ̀ mọ́lẹ̀. Ńlẹ́lẹ́yẹ kẹ́ fi gbowó, àjẹkọ̀ gbọ́dọ̀ jẹlẹ̀kẹ̀, bẹ́ẹ̀ lẹ́lẹ́yẹ kò gbọ́dọ̀ gbójú títí kọ́ yọjọ́ díẹ̀ díẹ̀ wọ ní òrìṣà.
Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀.
Èmi mọ̀ sọ fún ọ.
Èmi tí mo di gé ọ̀gẹ̀dẹ̀ lójú gbẹ́nàgbẹ́nà, mo di pátákó ẹ̀fọ́ lẹ́nu ajá, mo ti dẹ̀rù jẹ̀jẹ̀, mo dẹ̀rù jẹ̀jẹ̀, mo dẹ̀rù jẹ̀jẹ̀, òjì kùtùkùtù gbẹ́pọ̀ sí ikú làlújá mo Gẹ̀ẹ́sì mo sọ àpè.
Dẹ́gbẹ́ bẹ́ẹ̀ ìwọ tí wọ́n ń gbàgbé pé ẹ̀rù jẹ̀jẹ̀ ò ní wọ̀lú kí dágìrì ibẹ̀ ọmọ mọ̀.
Bẹ́ẹ̀ ni
Mo ti wù bí dágìrì bá wọ̀lú ilé ẹ̀rù jẹ̀jẹ̀ mórílé.
ọ̀ọ́yá jìnnìjìnnì mú jìnnìjìnnì bò má pàbá débi ìlú jìnnìjìnnì gbó ni tapá tẹsẹ̀ báyìí làwọn wọgbá àmójúlẹ̀ àmẹ́wò ẹgẹ́lẹ́ àmójúlẹ̀ àmúgbògbò àwòrì bí ọ̀rọ̀ bá fojú dáa bẹ́ẹ̀ di sókè gbóná ilẹ̀.
Ẹ̀rù wò sà bàbá kú dẹ̀dẹ̀ kọjọ́ kan yóò yá jẹ. Eré labẹ́ mọ́rí gbàjáwọ̀ sí abẹ́ kò ní kọ́nà kó má mú jẹ. Abẹ́ òsùn mú jẹ, òǹkọ́lá rẹ̀ ní mú jẹ, ìdí òsùn.
Ìwọ ọ̀yá dúró bẹ́ẹ̀ dúró bẹ́ẹ̀ irú súnmọ́rí kà tẹ́lẹ̀ sí abẹ́rẹ́ gìjà adébáfún abẹ́fẹ́lẹ́ lóní gbàdámọ̀ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ.
Ọ̀yẹ́dẹ́ bí wọ́n bọ̀ ìjọba wíjọ́
Tẹ́lẹ̀ lójú ajá sí omi ìdókòwò látọ̀ wọn lọ́pọ̀ ẹ̀rẹ̀ ìrẹ́ òrùn ojú onígbàdámọ̀ ní sọmọ lè dàgbà.
ẹ̀wọ̀sà ẹ̀mú kan ní múni tì lágbẹ̀dẹ. Gbogbo tí mo bá sọ lónìí àbámọ́dá kì í dàtẹ̀ kọ́mọ̀sẹ̀. Àbátọ́lágẹ́ bá dà lọ́sọ̀ kéka. Ọyá èyí tó láyé o, ilẹ̀ o, ọyá àjímọ́rílẹ́gbọ̀n tọgbà àfàdùnú ti gbé àrìbù méjì ntọ̀kùn àtẹ̀mẹ́rẹ̀ ntọ̀pọ̀lọ́. Ẹ̀yin ọmọdémúdé o, ẹ̀yin abọ́dá tí ń bẹ́ẹ̀ náà bábẹ́ yẹ parapọ̀ kẹ́ wọ́n mú jẹ ọmọ ọyá àmújẹ òjò lọ́wọ́ lọ́wọ́ jẹ òjò lọ́wọ́ pọ̀ múlẹ̀ tó kúrò ní sọláwùjọ àwọn ẹranko.
Èmi
Irọ́ lọ pa ìwọ ọmọ gẹ̀ẹ́sì ni ọ̀ láyà àtẹ̀kọ̀jẹ. Àgbò èsì ni ọ̀ ní ọ̀rọ̀ lọ́rùn. Èmi wúrà ní ẹgúnlẹ̀ jọ lórí ilé Gẹ̀ẹ́sì.
àwọn alágàdé náà àjẹgbó bàbà àti láti kẹlẹ́ pàdé bọ́ kẹ̀kẹ́ mọ́lágẹ́mọ́ ọ̀hún ní bàbá bá ògògó bàbá dé lẹ́yìn ìgbàbọ̀dọ̀ bọ́bá kú lẹ̀lẹ̀ wọ́n kẹ́yìn àkẹ́sọ́ máa wọ́n tẹ́rí gbàsọ ẹ̀yìn yá.
Pátákó ẹ̀fọn ní mi tàbí ajá Ọmọdé kò ní ta mẹ́ta gbà sálá.
Ìgbàlọ́ ní kẹ́lẹ́dà rẹ̀ pàdé ilẹ̀ mú
Àjànàkú kì í gbẹdọ̀ lẹ́sọ̀.
ilẹ̀ mú ilẹ̀ mú.
Bẹ́ẹ̀ni máa mú mi lọ́dún.
Èmi ìkókò ajẹgúnjẹ yẹn mọ papọ̀jọ́ mọ dágbọ́jọ́ orí omi mọ dágbọ́ jẹ̀gbọ̀n sí bèbè òdòdó ní. O ní rúlà, o ní rúlà, o ní rúlà. Èmi mọ́jà mọ́ ọmọlágúnjú gbóyè mẹ́tú àjàgídá yẹn fẹ́ òkú lọ́rùn ẹsẹ̀ mo jí mo ta kóró wáyé mo tẹ̀wọ̀ òkú sẹ́ẹ̀kù lé ọ̀bà lọ́rọ̀ fẹ́ èmi kú sọ̀rọ̀ abalálẹ̀ kókó bí ọ̀tá àgẹ́rẹ́ bẹ́ẹ̀ kò gún láyà má lè oṣù òsì àfẹ́ tó sọ̀rọ̀ nílé báláyé bẹ́ẹ̀ bá pé gba èmi náà ni wọ́n pa yín.
Ilé ọba làlújá. Ẹ̀yin lẹ ò mọ̀ o, ẹ̀yin lẹ ò mọ̀ o, ìwà o, ìwà ẹni ní ọ̀dà yọ kóńkó. Ọmọ bàlágídí ọkàn o. Ògùn tárárá wojú ọ̀run gbòde kan, ẹkúkù lẹ̀lẹ́ ń fẹ́ tòkun àtijì. A ò máa mọ bí a ó yà sí o. A ò máa mọ bí a ó yà sí o. Àfọwọ́ lágbá ní lójú.
Kábíyèsí bàbá,
Dára, aṣọ ìsàlẹ̀ ni o mú wa.
èyí àbẹ́yẹ
Èyí tó jẹ́ tóbìnrin, èyí ètò láwòrán dáadáa. Èló lòun?
Bàbá o, kò sí wàhálà, ẹ fún mi lọ́kẹ́ 16.
Dára dára, ọ̀ọ́ bí mo ṣe wà nílé ọlá lòun wò ẹ̀ẹ́pàrọ̀ kan ojú kan lọ, èyí tó gorí ebè ló kù.
Bàbá kábíyèsí o. Ah, bàbá,
Nítòótọ́ àwọn ọba kọ̀yà ná ọjà lórí yín, ṣùgbọ́n tẹ́ ẹ bá rò pé ọba òṣìṣẹ́ mi kàrí ìlú náà là ń jẹ, irú èyí ọba ní bàbá mi ẹgbàá kò tí ì burú.
òótọ́ lẹ sọ kábíyèsí.
Mẹ́wàá ńkọ́?
Ah, Ó dà bàbá, kò sí sọ̀rọ̀.
Adúpẹ́ o. Kábíyèsí o. Kábíyèsí o.
Àwọn olóyè
Kábíyèsí o. Òkúlẹ̀ forí adé o.
la gbé gbúròó dùn.
Kábíyèsí ìlú ni o, Balógun ti togun dé o.
Ẹ wo ó ti jó yé wa pé erin lónìí gbó ẹfọ̀n lọ́lọ́dàn, ó ti kẹ́rù, ó ti kẹ́rù dé o. Ẹrù tó sì tún wá kó délé tó yìí ọ yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ọ̀gá ayata àwọn dẹ̀ndẹ̀búlà ẹrù ló kó dé.
Ó fojú ẹ méjèèjì rí ọ̀tọ̀. Ẹrù ńlá lẹ bá lọ́dọ̀ tèmi náà, ẹrù aṣọ rèé lẹ́yìn, ẹrù gidi rèé. Dára ni o, ẹni tí ó bá ara sọ nígbà tó jẹ́ pé àsìkò ìdùnnú la wà.
Ẹ wò kábíyèsí, ẹ jẹ́ mọ́jà fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Ẹ Balógun togun dé, ó kẹ́rù dé. Àwa náà tó wá dà fún yín, tó wá bẹ́rù lẹ, ẹrù wá wọnú ẹrù. Ó ti papọ̀ wá láwọn.
Ó jèrè ọ̀tán.
Eégún lè mi ẹ̀dìdẹ ẹ̀sùn ló ti ṣe kẹ́ wá pàdé mi. Oòrùn ọ̀dẹ̀dẹ̀ mi èyí dà. Èmi má jàbọ̀ ọmọ alágbó dúdú gbóyè mẹ́tò àjàgídárí àbẹ̀wò ògùn lọ́rùn ẹsẹ̀. Mo jí mọ́ta kpọ́rọ́ wáyé mọ́tẹ̀wọ̀n ògùn ọ̀sẹ̀ kùlé ọ̀bà lọ́rùn fẹ́. Èmi kú sóró abala lẹ́ kókó bí ọ̀tá. Èmi àgẹ̀rẹ̀ àgẹ̀rẹ̀, èmi àgẹ̀rẹ̀ agbógun jàkadì lọ́kàn. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ̀yin lẹ dúró tì mí. Ẹ̀yin lẹ tó mi ọ̀tá ìwọ̀gbìn mi lẹ́nu. Ìbàlọ́wọ́ eégún lé, ìbàlọ́wọ́ ọ̀sán òde, ìbàrọ̀nìmọ̀jà tí kò mọ̀dé bá ojú àlá. Ẹ ṣé mo dúpẹ́ lọ yín o.
Balógun okú àjàyè, ọmọ aṣáájú ogun tí ò gbọdọ̀ kẹ́yìn ogun lẹ́ o. Ó tún dé lógun eléyìí, ó ti tún àṣeyè tálákàn ẹ̀ ṣe po. Ó ti lọ rí, ó ti bọ̀ rí, ó ti kẹ́rù, ó ti kẹ́rù. Wá gbọ́, wọ́n má gbàgbé àdéhùn wa, ẹ̀jẹ̀ wa máa mú iṣẹ́, ó sì máa rí ìjà.
Ẹ kúlé. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Èmi ọ̀mẹ́jẹ̀ mi sẹ́. Ẹ̀yin lẹ́ẹ̀jọ́ mi ó tẹ̀yìn wọ̀gbìn mi lẹ́nu. Ẹ̀yin lẹ́ẹ̀jọ́ máa ráyè ó fi fárán òwú kan gbájà náà kú mi dè. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀jẹ̀ mi pátápátá tí mo jẹ́ ni wọ́n mú ṣẹ. Ajá ò gbọ́dọ̀ gbàgbé olóore, àgùntàn ò gbọ́dọ̀ gbàgbé eléèrí, àgùntàn tó bá kọ ìrílẹ̀ igi ni ó jẹ. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Àrẹ̀mọ, dúró ná. Kí ni tó o bá wá gan tí mo ní ojókòó tó ọlọ́kọ̀ tó jókòó wẹ̀dẹ̀ ọkọ̀ ọlọ́wọ̀dẹ̀ èyí ti ṣe.
Bàbá, ọ̀rọ̀ tí mo bá wá kì í sọ̀rọ̀ jókòó, bẹ́ẹ̀ ni kì í sì sọ̀rọ̀ kí n wọlé. Ẹ̀yin àgbàlẹ̀bọ̀ lẹ́nu pé ọwọ́ ọmọdé kò tó pẹpẹ. Gbọ́n fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé ọwọ́ àgbà náà wọ́ kégbé o. Bẹ́ẹ̀ ni. Gẹ́gẹ́ bí ààrẹ mọ́ náà lù yìí tí mo sì tún jẹ́ olórí ọ̀dọ́ pẹ̀lú. Bàbá, mo fẹ́ jẹ́ kó jẹ́ pé gbogbo nǹkan tẹ́ ẹ bá kó wá látọjú ogun, bẹ́ẹ̀ bá ṣe ń pín tọba láàfin, bẹ́ẹ̀ mo fẹ́ máa gba tèmi náà gẹ́gẹ́ bí àrẹ̀mọ náà lù yìí.
Awù eré òní fọkànmọ́ rẹ̀ ọ̀fọ̀ níbi tí mo bọ́jọ́ orí mi dé yìí kí n wọlé fún bàbá lọ́rọ̀ kó tún di lọ́gẹ̀ẹ́jọ́ òkú kọ́mọ rẹ̀ ní kí mo wá wọlé fún un. Ó ṣe wọ̀ awù.
Kò sí wàhálà, tẹ́ bá kọ̀ tẹ́ náà ṣe bí mo ṣe fẹ́. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ ẹ rántí kinní kan pé ọmọ èké ò jóbi bẹ́ẹ̀ làgbò jóyè. Ẹ rí jẹ́ ìwé Yorùbá lọ. Òwú tèmi mo lọ.
Àrẹ̀mọ. Èmi ìbejì kan ló gbó kiri wà rọ̀ tí jákòtò tí gbógun mọ́yà. Mo dágbójú, mo dá sórí omi, mo dágbó jẹ̀gbọ̀n, mo dá sí bèbè odò, mo yí gbirigbidi, mo rí jíjú kú. Ọmọ yìí. Ní ń kọ́ ọmọ yìí sí mi. Èmi Balógun Ògúnmáyàlé kòkó gbóhùn ẹ̀kọ́kọ́ ha. Èmi ò dégbódéwé, mo dé ìjà, mo dẹkùn, mo pẹ́ lógun títí mo yé fún ìbọn, èmi ò kò jẹ̀gbọ̀n tí mo tẹnu bọ́jù. Bọ́ ọba wa lọ gbọ́ bí ẹyẹ olúgbọ́n tó mọ̀ràn bí àbá bí ilẹ̀ iye ìgbà nì, tó ọba lọ gbọ́jú ọmọ yóò gbé náà pàtó, wọ́n fi yí ọ pé ọmọ bíi tí a fi kiri owó ayé ha ní tí mo fi jù ọ lọ.
Ìwà ẹni ní Ọ̀dà yọ kóńkó. Ọmọ bàlágídí ọkàn o. Ọba tó jẹ́ ti
Ògèdègèdè ọlọ́kọ̀ tí kú lẹ́bẹ̀lẹ́bẹ̀ létí omi. Gbogbo wa pátá àjọwọlé ọkọ̀ tẹ́lẹ̀ ìsẹ̀rì ní àkẹsẹ́ lẹ́rí ọmọ àgbẹ̀ bí òmùwẹ̀. Ọmọ àgbẹ̀ bí ayé o, ọmọ àgbẹ̀ bí ọ̀run. Mo fi gbàdọ̀ òjò láyé olúmọ òjògbó ó dà fojú mi dùn. Ọmọlá ó ṣe bí bàbá rẹ̀ ni bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́ ni ọmọlá ni wọ́n ṣe àwọn ọmọ. Àmọ̀ pé yóò bá yọ ọmọ bí lọ́jẹ̀ tí ó ṣàwò yóò bá yọ ọmọ láti ò lè fẹ́ la. Àwọn akédèrè àwọn dèdèrè èèyàn wọ́n mọ̀ fẹ́ lálọ́ wọ́n á mọ̀ ṣe bó ti wọ́n wọ gẹ́gẹ́ lọ́mọ ọba.
Bí wọ́n ti ń bọ̀.
Mo lọ mú iṣu tí ìyá mi ò jẹ ni.
Iṣu tí ọmọ bá jẹ àbí iṣu tí ìyá rẹ̀ ó jẹ?
Tí ìyá mi ò jẹ ni.
Ìyá rẹ̀ àbí ààrẹ mọ́mọ́ bá? Ìjọ tí mọ̀ bóyá èmi ààrẹ mọ́mọ́ bá ti jẹun kó tó jáde nílà rẹ̀.
Ah, olúwa mi, ọmọ olóòní jáde kó nu ilé ọlá kó mọ̀ di fàtàbànù.
Ọfẹ́ gọ̀ ẹ bẹ́ẹ̀ ni torí ìsàkọ́lẹ̀ tí àwọn babaláku bàbá rẹ̀ tí ẹ gbé wá fún Aláàfin tá a mẹ́lò bàbẹ́ ẹ tún gọ̀.
Ẹ dáalé amúnibúni ajá alákẹ̀tàn lákẹ̀tàn kẹjà rẹ̀ tó kẹtàn ẹ ti jẹun láàárọ̀ tí ìbá ṣe pé burúkú nìwọ ṣé ìyá rẹ̀ wà jẹrú iṣu eléyìí ọjọ́ lẹ́kùn ìdíje ìmọ̀ tí ẹ jáde láyé ìyá rẹ̀ jàjẹ́ pé náà bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ẹgbẹ́nu dákẹ́. Kí ló kọ ẹlẹ́yìí?
Ah, olúwa mi, ẹ wàá mọ̀ mi ni Àyìndé ló kọ́ mi.
Àyìndé.
Olúwa mi, tẹ́ bá tún rí ẹ ti mọ̀ wọ́n tó ṣe rògbọ̀n àárín lẹ́yìn rẹ̀ jẹ́ ti dàn mọ́.
Ẹ̀sìn mi ariwo ìwà jẹ́ kó yí ọ pé àrẹ̀mọ ni mí ń lù yìí, bẹ́ẹ̀ ni mo ba lórí gbogbo bàbá mi ṣe ba lórí gbogbo ààfin. Gbọ̀gbọ́ láì sẹ́lẹ̀ àṣegbé bí ní bá tẹ́lẹ̀ àtẹ̀gbé. Ìwọ́n tí ẹ̀ gbé yìí ó dàbí.
Ẹ̀yin lẹ ò mọ̀ o, ẹ̀yin lẹ ò mọ̀ o, ìwà o, ìwà ẹni ní ọ̀dà yọ pọ́npọ́. Ọmọ bàlágídí ọkàn.
Ìyá wa.
Ilé wo ni?
Ìyá wa. Àṣàkẹ́ ni. Àṣàkẹ́ lọ àgẹ́. Àṣàkẹ́ Ayọ̀dẹ́rìndé.
Àṣàkẹ́ aya mi. Sí ò sí nǹkan
Ìyá wa, wàhálà ti wà o.
Irú wàhálà wo ni?
Àyìndé ni o. Àyìndé.
Àyìndé wo?
Àyìndé ọmọ yín.
Àyìndé ọmọ mi.
Ọmọ ọlọ́run àtàwọn ọmọ
Dákun dákun aya mi. Bá ń gbà á. Ó ṣe fún ọ. Dákun kí ló ṣàyìndé?
Mo rí ibi tí àwọn àtọmọba àrẹ̀mọba mo rí bẹ́ẹ̀ ní tàkúrọ̀sọ.
Ọmọ mi kí ló dé ẹ pọ̀?
Wọ́n ti gbé lọ.
Dákun. Ayé ọmọ kan lẹ́yìn ọ̀kan. Kábíyèsí o, ẹ dákun àrẹ̀mọ ni o. Àrẹ̀mọ ló lòún fẹ́ fọwọ́ lágbá ń lójú. Òun àtọmọ mi náà jọ ní gbólóhùn aṣọ. Odidi ògùn náà kan ṣoṣo tẹ́lẹ́dùn àfijá ńlọrẹ tó tún kù náà nù. Ó sì lóun ó fi dá lágara ẹ̀ bá ń bẹ́ ó kọ́ mọ́ fọwọ́ lágbá ń lójú kábíyèsí.
Àrẹ̀mọ mi Adékànbí.
Bẹ́ẹ̀ ni baálé kábíyèsí.
Ọmọ náà wà ń kọ́.
N ò mọ bí ó wà o, ó tó jọ́ mẹ́ta tí mo ti rí i.
Ọmọ yìí ọmọ sọ ń lẹ́nu o. Ewé.
Kábíyèsí o.
Bó ti jẹ́ pé ọmọ ọ̀dọ̀ ní màṣírí ọ̀gá, ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé ní màtísùn ọkọ. Irú ọba ní lóòótọ́, àmọ́ ẹ sún mọ́mọ́ ọba jọba lọ. Kí ló rí sọ̀rọ̀ yìí? Òkìkí ọmọdé nǹkan lọ́nà tí ọ̀tọ̀. Gbàmí.
Kábíyèsí, bí àbá ní kẹnu ọjà, àrẹ̀mọ tún nǹkan wò láàrin ìlú lóòótọ́ kábíyèsí.
Ọ̀tàn ó fi hàn pé lóòótọ́ lọmọ afọ́jú ìwà lọ́dọ̀ ẹ̀.
Ọjọ́ ra wọn.
Ṣé ẹ̀ sá ti ṣe débi à ń gbẹ̀mí?
Kábíyèsí
Tí ìlàkú lọ. Ó tàn.
Pàlọ́ ẹgbà mí o.
Àyíkẹ́, èmi mọ̀ kó lè purọ́. Èmi ń pe ọmọ náà mo sì bá sọ̀rọ̀. Tí ó bá fẹ́ gbọ́ òdì ọ̀rọ̀ lẹ́nu mi, ó tú ọmọ rẹ lẹ̀.
Ẹ ṣe kábíyèsí, ẹ pẹ̀ fún wa.
Ìgbà náà lọ.
Ẹ ṣeun o.
Ìwọ ọmọ máa gbé àsáré máa ń gbogbo àkótó. Sọgbọ́ ọ̀nà ìwọlé gbà wá.
Kábíyèsí, ẹ bá wá nǹkan ṣe sí o.
Máa mú lọ. Ìyá Adékànbí.
Kábíyèsí o.
Ó ṣe ha ọjọ́ bí ìjà lójú rẹ̀.
Ohun yìí lé ní.
Ẹ ń gbọ́dọ̀ lè ó sòótọ́ fún mi ń ọ̀rá kò yàwọ́ nú ọ̀rọ̀ rẹ̀. Èmi lọ ń tàn wọ́dún tó ti wà pẹ̀lú mi.
Mo jẹ́ tán bí bá tẹ mọ́tò.
Bí wọ́n ti sọ pé Ọba máa ń fobìnrin jàbá owóbìnrin míì lọ́dọ̀ mi.
Rárá o kábíyèsí.
Èyí ṣe tó gbọ́ máa lè wá fún mi. Adékànmí.
Kábíyèsí, n ò lè gbóyún ọba wà fọ̀sùn láéláé, ẹ̀yin lẹ bá Adékànmí.
Ṣùgbọ́n kí ni ìwà tó rí tọ́mọ náà ń wù tó jẹ́ tèmi tá a fi pé bàbá rẹ lọ́jọ́ òrí mú ẹ̀ ọ̀rẹ́ mú ẹ̀, kí ni ọ̀nà gangan bí tẹ́ ẹ ti rò pé mi ni mo bí sọ fún mi.
Ṣùgbọ́n kì í ṣèmi náà ẹ jẹ́ àjọmọ́ bá Adékànbí bí ṣé ẹni bẹ́ẹ̀ ṣe wá Adékànmí o kò tí ì kọjá àbáwí, èmi náà bá wí, ṣùgbọ́n ìbáwí obìnrin lára ọmọ ọkùnrin kékeré ní kábíyèsí, ẹ dákun.
Máa bá Adékànmí wí, má jẹ́ ń tàn ọ́, mo lẹ́lòmíì o tó bímọ fún mi, ó lè jẹ́ pé lóòótọ́ Adékànmí láàrẹ̀ mọ́, ọmọ tó bá bá kọ́kọ́ bí tọ́já kọlà á pè lárẹ̀ mọ́, kò túmọ̀ sí pé nìkan lọmọ tí wọ́n bí láyé. Àti pé mo lè mí dàgbà dé ná, àgùntàn ògùn mi jẹ́ o, bẹ́ẹ̀ mo lè gòkè kánmọ́ kánmọ́, ta ló pé mọ́fẹ́ bí n tọ́ da. Ẹ lọ ronú ara yín àti wà àtọmọ rẹ, ẹ rí i pé mo gbéyàwó mi láìpẹ́ tí ó sì tún bọ́kùnrin.
Ṣé ẹ wá rí gbọ́n Tádékànmí ṣe, ẹ bá ń bá wí yóò yí padà. Èmi náà gẹ́gẹ́ bí abiyamọ, gbogbo pátí ń bá lè sà, gbogbo ibi tí mo bá lè wọ̀ nítorí Adékànbí yín wò ó sì sá, ẹ sì rí i pé yóò yí padà lójú ẹ̀mí yín, yóò sì padà dọmọ dáadáa tẹ́ mọ̀ súre fún kábíyèsí. Ìbínú àdúrà ni mo fi ràn lọ́wọ́.
Tó kọrí sí tẹ́lẹ̀.
Wo sáàkì sáàkì wò ní nítorí pé òrí ọmọ ìdáadáa sáà pé ẹ̀rùn sáré bá rí olórí ìburú ni ọ̀hún lọ́nà wo nígbà tó ń wo pàìdà pàìdà ó rí ọmọ ìdáadáa tó gbẹ̀mí rẹ̀ ti bọ́.
Mo bẹ́ẹ̀ ń pa ní ọ padà sẹ́nu gbóbi ọ̀wọ̀ ó sì jẹ́ ọmọ lu gbàgà lágbárí ọmọ tuntun kutu bí Edo èyí tí ó bá pè wọ́n.
Gbẹnu dákẹ́ gbẹnu dákẹ́ gbẹnu dákẹ́.
Tó bá ti jọ́ mi tó ń gbọ́ mi tẹ́mi bá sì ń bẹ lára rẹ̀ ọmọ pé ní ààrẹ mọ́ lùi ó ju ọba bò mí lọ.
Sákì o!
Bẹ́ẹ̀ni.
Sákì o!
Tí bàbá mi bá sì ń pàṣẹ láàfin èmi kò mọ pàṣẹ nù lù.
Bẹ́ẹ̀ni. Àjọ pa ni.
Wọ́n máa lè rádaràda yìí, ìyá tiẹ̀ ń jẹun nínú ìlú títí èmi tí mo jẹ́ ààrẹ mọ́ bíbẹ̀. Ṣùgbọ́n mi ò wá ní tìtorí olórí ibú yìí kí n kọ̀ sí bàbá mi lẹ́nu.
Sákì ẹ pa láṣẹ kí n fọ́n kú mọ̀ lórí.
Mọ̀ fọ jẹ́ ká gbọ́ sí bàbá mi lẹ́nu. Bàbá mi ti bá ń wí.
Pé kí ni?
Ọjọ́ kó yé mi pé ní ẹ jẹ́ ká filẹ̀.
Sákì kátúlẹ̀ láyé rẹ̀ bọ́mọdún di amọ́ láyé rẹ̀ bọ́mọdún di amọ́.
Ẹni bá fojú jọba
ọmọ àwọn ọmọ àwọn ọmọ bá dijọ́ mi ọmọ ẹ̀fọ́ mi Sákì kan ìlú ìkan ni.
Bẹ́ẹ̀ni.
Tí bá pàṣẹ bá mi pàṣẹ náà fi mi náà pàṣẹ nílùú ni ọmọ ṣe o. Àjọ pàṣẹ.
Mo tẹ̀lé gẹ́gẹ́
bẹ́ẹ̀ ni lórí kó kúrò àgbà wà máa bẹ́ẹ̀ láàfin tí pàṣẹ èmi náà pàṣẹ nílùú ni.
Àbí ọkùnrin ọ̀wà ní ìdòkú.
Ẹ bó wà ní àgbà lọ́wọ́.
Ìjà àgbà yìí lọ.
Kí ni? Borí bá yọ.
Ìwọ lọ nà nítorí kéèmọ̀ dáadáa lẹ́ẹ̀kan.
Wàhálà ń bọ̀ o, ìjọ̀gbọ̀n ń bọ̀ o, tó bá dé tán o, àtàbá mi ò mọ́wọ́ mi ò mẹ́sẹ̀.
Ọ̀sẹ̀ ẹlẹ́kùn ó dúpẹ́, ọ̀sẹ̀ ẹlẹ́kùn tẹ́kùn ò pa mí.
Ẹnu ìdùn ó gbà yìí wá sí gẹ́gẹ́.
Ó lágbára.
Àṣàbí ẹlẹ́mu wà lẹ́mọ̀ ẹ̀ ṣe rí báyìí.
Bó ló ṣe rí lẹ́nu náà?
Ẹmu ẹ̀ ti di sá.
N ò rò pé n ò mọ ọpọ́ bí ò bá wá rí bẹ́ẹ̀ ẹ mú eyín lẹ́mú ìsà ọmọ tó ń wí.
Ọ ẹ má dá lóhùn, ológogoro ni ó tún ti mọ gogoro ẹ̀ nu ọ̀rọ̀ orí ẹ̀ bẹ́ẹ̀ nà kú kókè.
Àgbà tó tẹ́kùn. Àgbà tó tẹ́ra rẹ̀.
Wọ́n ní ẹ má ṣe gbé mi fún òòsà Ẹ̀rí pé mi kémi àkúṣe yọ ọmọ ní kí ẹ̀yin gẹ́gẹ́.
Sákì o. Sákì o. Sákì o.
Ọmọ láti dé.
Sákì o.
Ọmọ ọ̀là. Ẹni bàbá rẹ lówó ọmọ ọba náà
Sákì o.
Ọba kìíní ó ní ẹkú ọjọ́ méjì ẹkú ọjọ́ mẹ́ta.
Sọ́ni.
Ọ̀rí kan tí mo rí o. Ọ̀rí tí mo rí o.
Olúwa mi má bínú dáríjì mí o. Ọmọ gọ̀jú ọgọ̀jú.
Sọ́ni sọ́ni. Eléyìí tí mo mú yóò bilẹ̀ kù.
Ṣé mo jẹ́ ní owó bàbá rẹ rí ni? Olúwa mi. Èmi àrẹ̀mọlú yìí. Dandan bá rẹ lẹ̀.
Nǹkan tó gbẹ yín kó sẹ̀yìn náà ló sẹ̀yìn.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ó dá o.
Lónìí àsọ̀rẹ́ mọ́ o.
Ayọ̀ tó bá lọ ọ̀túnkú.
Ayọ̀ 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 bàbá rẹ.
Sáàkì lọ rí. Padà sẹ́yìn padà sẹ́yìn. Ọ̀gá mi. Ẹ jẹ́ ká ṣe wípé ní àwọn tẹ́jọ́ ṣe fàájì. Àwọn náà wọ́n jà.
Ó dá Olúwa rẹ̀.
Jákì ẹ̀dá Ẹ ṣe ní ẹ ṣe ní.
Kùmọ̀rẹ́ o. Kùmọ̀rẹ́. Alu. Ẹ̀dìdẹ́.
Wàhálà ń bọ̀ o, ìjọ̀gbọ̀n ń bọ̀ o, tó bá dé tán o, àtàbà mi ò mọ́wọ́ mi ò mẹ́sẹ̀ o.
Olúwa mi o, Olúwa mi o.
Ìjọ̀gbọ̀n ń bọ̀ o, tó bá dé tán o, Bá mi ò mọ́wọ́ mi ò mẹ́sẹ̀ o.
Àyìndé, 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 èwo ló dé? Àyìndé,
Kí ló dé? Àyìndé, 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 ìyá kínni, èwo ló ṣe à?
Wàhálà ń bọ̀ o, ìjọ̀gbọ̀n ń bọ̀ o, tó bá dé tán o, àtàbá mi ò mọ́wọ́ mi ò mẹ́sẹ̀ o.
Yẹ Àyìndé ti kú o. Àyìndé ti kú. Àyìndé, Àyìndé, Àyìndé.
Ìjọ̀gbọ̀n ń bọ̀ o, tó bá dé tán o, àtàbá mi ò mọ́wọ́ mi ò mẹ́sẹ̀ o.
Adékànmí, Adékànmí, wò mí lójú. Ọ̀daràn, ọ fẹ́ kí orúkọ rẹ ó dìbéèrè tí n bá kú tán. Tí mo bá sílẹ̀ wọ̀, wọ́n á máa pè ọ́ ní Adékànmí bí àwọn aráàlú ó pè kọ́kàn ọ́. Nítorí kíni ìwà tó wù lójú ayé bàbá rẹ̀. Wọ́n ní bàbá yín fẹ́ kú ná, ẹ̀yin tẹ̀ ní bàbá tẹ̀ ń jà ayé káyé. Bàbá yín fẹ́ kú ná, ìwọ ni ń bá wí. Torí èmi mọ̀ yìí pé kò sọ́gbọ́n, ṣe bí ìgbà kan là ń ti ń lò bọ̀. Ó ṣeé ṣe kí n tá lò ọmọ tó pọ̀ tó ń tà tí lò sẹ́yìn mọ́. Ìyá jẹ́ o, òwúwa àbùkù, òwúwa tí ọ̀tọ̀, ọ̀ndayé láàmú ń yọ gbogbo ayé lẹ́nu. Owó tọmọ tálíkà bá ṣiṣẹ́ òjì ọgbọ́n délé, o tó ń fòrò ọkọ láyà gba obìnrin wọn. Sọ ọmọ pé ọ̀dà àbọ̀ ọmọ ìbá ajẹ́ ṣèwọ, ìwọ ajẹ́ fẹ́. Ìyá arúgbó tí gbogbo ayé ń dá tọ́rọ́kọ́bọ̀ ọjọ́ ṣàánú. Ọmọ tí ń fòyà ọ̀hún lókèlè lọ́kùnrin, kí ni bá a ṣe fún ọ? Ó fọlá ọba gbé orí èdè. Ẹ sì na ọmọ náà títí tó fi gbẹ́mìí mì. Sọ ọmọ yìí pé gbogbo yín náà ẹ ti hùwà èpè débi pé ẹnìkan nú yóò lè bọ́nú ẹ̀.
Kí gẹ́ẹ́nẹ́ ni mo ṣe? Kò yé mi o, ẹ̀ là kó yé mi.
Kò yé ọ.
Kò yé mi.
Ẹ̀sùn tí mẹ́ẹ̀kan ní òfèsì lẹ̀.
Kò yé mi kábíyèsí.
Ṣé wọ́n lọ jọba ni àbí yẹ? Ṣé bẹ́ẹ̀ mi lè níjọba?
Ọ̀dà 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 ọ̀dà. Kábíyèsí, tó bá ti pé nǹkan tí mo wá ní mo ṣe nù, kí ni mo tí ì ṣe? Ẹ kí gan-an ni mo tí ì ṣe? Gẹ́gẹ́ bí àrẹ̀mọ́ náà lù, kí ni mo tí ì ṣe? Ìdí mi wá lérò pé ẹ mọ̀ ṣe nǹkan lẹ́ ń ṣe. Àkójọ àti ẹni ṣe mo lérò pé ní kí n ṣe nǹkan nínú ìlú ká mẹ́jọ mi wá báyìí kẹ́yìn tó kí mi lẹ́yìn tó àrẹ̀mọ́ ni mí. Tẹ́ bá rí báyà fi èmi yóò ti gbọdọ̀ rí báyìí nínú ìlú, ẹ gbọdọ̀ rí báyà fi kí n tó rí báyìí nínú ìlú.
Eré ń bẹ lára aṣọ ni ń bọ̀wọ̀ kàìnkàìn. Sọ ọmọ pé kàìnkàìn bá sùn lébè ni a sì fi sùn sáyé lọ. Tó bá ṣe pé lùlá táwọn èèyàn ti rí dùnràn, ó yẹ wọn ti mú ọkùn lẹ̀ kí gbogbo wọn ti sunkún ká ti dákẹ́. Bẹ́ẹ̀ mo ti rí, wọ́n ní bí ó ti tó ìjì á bínú, bá ti tó ìjì á bínú, bá lákọrí ó ti mọ ìjì ó hùwà rí. Ní bàbá rẹ̀ rí bá ọmọ pé ó bí mi nu, mo wá gọ̀ kọ́run, nbà mọ́ gọ̀ má dìda yìí. Tá ń kọ́ ọlọ́gbọ́n tí òfin èrè kún. Wo ọmọ, mo fún ọjọ́ 2, 3, 4, jọ́ 5 sí 7 tó o bá pàwàdà ń pè kí wọ́n bí ọ sóògùn. Bí mo ti wí nù, n ò yọ sọ o, n ò sì dá lábàá. Ń sọ fún ọ pé mi mọ̀ jọba ilé ẹ̀kọ́.
Ìyá wa, ẹ kú àtẹ̀mọ́ra, ẹ má rọrùn àrùn kan báyìí kí mọ́ dá ìsànságọ́ ara ni. Òòṣà òkè kò ní pa yín lẹ́kún mọ́. Iṣẹ́ rí tó ṣẹlẹ̀ yìí kò sẹ́ni tí yóò dùn àfẹ́ tí bá ń tan rẹ̀ lókù. Àmọ́ Elédùà bó ṣe wù ní sọlá, tó bá sòjò àsọ̀dá, tó bá tó wù á tún ṣe bí òtútù. Ọmọ tá à ń sọ pa ẹ̀, tá a bá ti kọ́ mọ́ pé yóò lọ láàárọ̀ kò ní dalẹ̀, òun ló fà á tí gbogbo ẹ̀ fi rí bẹ́ẹ̀.
Ìyá ẹ má ṣe hùn ẹ bá ro dúdú fọ ẹ wọ akọrin egun ọba oníjẹta jẹran ọba oníjarun ìjẹfà ìjẹjẹ ìjẹjọba tó dá wa òun lọ́mọ bí ti sọ̀rọ̀ rẹ̀. Ẹ wo ìyá, ẹ ṣe sùúrù, ẹ tẹ̀mọ́ra, ẹ bá bẹ́ẹ̀ yóò bùn yín, ẹ pé kó mu tiẹ̀ kó lù pa.
Ẹbí ẹ
Níbo ni ìyá tó
Ẹ pé mọ́ bínú,
ìyá bò lẹ tó ń lọ?
kí n mọ́ bínú. Gbogbo yín pátápátá lẹ mọ̀ pé ẹkún àsundàbọ̀ lọ́sọ méjì báyìí. Òun ronú àti pàékeke ìyà. Nígbà èwe mi, mo lóyún, mo lọ́kọ, mo lóyún, mo sì bímọ Àbíkẹ́. Ìjọ.
Ọjọ́ wọn yọ̀ fún mi pé mo bá Àbíkẹ́ tí wọ́n lọ yọ̀ fọ́kọ mi, ọjọ́ òun lọkọ mi yọ̀ tó sì fọ̀sọ́lẹ̀ tó kú.
Aburú ńlá ló ṣe yín, nǹkan ńlá ni.
Àbí kí ọ̀hún náà mò ń rè tí mo ní n ò lọ́kọ mọ́. Mò ń tọ́jú ọmọ ọ̀hún náà ni, ọmọ ọ̀hún wá dàgbà, kàkà kó ní kóun náà dàgbà ó boyún. Oyún ọ̀hún tó gbà ọjọ́ tàbí kẹ́ ó bímọ náà ló lọ ọ̀rọ̀ alákejì. Àyìndé Àyìndé òkè kan ṣoṣo tàbí kẹ́bílẹ̀ ẹ̀yà ayé ẹ̀túnmọ́ ìdè ẹ̀lú pa ayé. Ilé ayé ayé yìí máa lè gan ayé bínú kan o, wọ́n dà kan omi ayé bínú yọ̀ wọ́n dáyọ̀ sí ègbẹ́. Ikú ọ̀hún wá pàbírí àbírí kú, ikú pàbírí àbírí ọ̀rọ̀ alákejì, ikú wọ́n pa kọ́kọ́ omi àkọ́kọ́ dànù, ikú ọ̀hún lọ́pàá ìdè. Ẹ̀yin olóyè wọ́n bá sẹ̀yìn ń kọ́ ṣe lè gbarú ẹ̀.
Baálé mi, aṣọ yìí dùn wá rẹwà. Torí pé ó rẹwà.
Ó rẹwà gan o.
Bí n bá wọ̀ ọ́ yóò ṣe rẹ́gí lára mi.
Àbó rí.
Mo mọ̀ nífẹ̀ẹ́ aṣọ yìí o, aṣọ yìí rẹwà o. Ìpele rẹ̀ rèé. Aṣọ yìí dáa, baálé mi, ó wù mí.
Àbó rí.
Arẹwà aláṣọ òkè ló wà ní báyìí.
8,000 ni.
Ìyá aláṣọ, ẹ sì jẹ́ ẹ̀sán kẹ́ mẹ́ta.
3,000 kò mú rárá sẹ́ẹ̀rí torí pé ẹlẹ́ nífẹ̀ẹ́ rẹ̀ ẹ mú lọ́kẹ́ márùn-ún.
Ó sì wù mí kí n rà o. Ìgbà wo lẹ́tù wá kiri wá sínú ìlú wa yìí?
Ọ̀rọ̀ ọ̀run mo mọ́ ń kiri.
Bóyá tó bá dọ̀run tó ń bọ̀, bálájẹrò bá tì wá àbí aya mi.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, ìrúdú elédùn ó ti pèsè kó tó dìgbà.
Kò sí wàhálà ń gbà lọ, bóyá ń bá tún kiri.
Ọ̀dà.
Bẹ́ẹ̀ sì rèé lè ẹ̀rẹ́ tó tún dàbí eléyìí lọ́ngbà tí ó bá ìdọ̀rùn tó ń bọ̀.
Ajé wà o.
Èyí náà sì tún wù mí o.
Ajé wà o.
Ọ̀dà.
Ẹ ṣeun, ẹ ń gbèrú mi.
Bá ń gbèrú o.
Ẹ̀yin lẹ ò mọ̀ o, ẹ̀yin lẹ ò mọ̀ o, ìwà o, ìwà ẹni ní ọ̀dà yọ pọ́npọ́. Ọmọ bàlágídí ọkàn o.
Èso rí wọn ní pẹ̀kí mo kó bara mo yá ètò ó máa kò ní o àti kò pẹ̀kí báyìí.
Wo ìyá mi rẹ̀ ń kọ́ sọ̀rọ̀ tiẹ̀ pé kò bá ń tà ń sọ ọmọ kò náà kọ́ o ọ̀pọ̀ alábala kan ni mọ́ bínú dákun torí lọ.
Ọtí ẹnu tó kó bọ̀ mí mọ̀.
Sálàáfíà ìyá mi rẹ̀ wá.
Ẹ dákun sí òsì kí mo lè ṣe fún yín o.
Wo mọ̀dàrà rẹ̀ láàmú sóòrà wà kọ́ ara fẹ́ rí ọ, èmi ò fẹ́ rí ọ ni.
Olúwa mi dé o, Sákì o. Ẹ káàbọ̀, ẹ farabalẹ̀ farabalẹ̀ farabalẹ̀.
Ayọ̀ọ́lá, èmi mo fẹ́ rí ọ gẹ́gẹ́ bá ti sọ fún ọ tòótọ́. Ó ti tójọ́ mẹ́ta títí máa ń rí ọ láàfin bàbá mi. Ṣùgbọ́n gbà mí ò wà, ọ̀rọ̀ ó wà, kò ní sáyè. Gbà mí ò wà sí ní ayé ó wà, bẹ́ẹ̀ ni ò ní sọ̀rọ̀. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Elédùà pé ọ̀rọ̀ wà lónìí, bẹ́ẹ̀ ni àyè sì wà lónìí.
Bẹ́ẹ̀ ni Olúwa mi.
Ó ṣe rí mi sọ fún ọ. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́, kí ló kọ rẹ?
Ọmọṣẹwà ni.
Orúkọ ni Ọmọṣẹwà. Kódà kódà. Ìlú wo lọ ti wá?
Ìlú Ajérọ̀mí mo ti wá ń ta sánhà yìí.
Ìlú Ajérọ̀mí. Ajérọ̀mí. Ọmọ ta ni ó ní ìlú Ajérọ̀mí?
Ọmọ Dára aláṣọ òkè ni.
Dára aláṣọ òkè ló bí ọ.
Bẹ́ẹ̀ni.
Ẹsẹ̀ Dára aláṣọ òkè tí máa ń gbé aṣọ wá fún bàbá mi láàfin. Àṣé òwe àwọn àgbà tán ní inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde.
Bẹ́ẹ̀ ni Sákì o.
Àṣé wọ́n rọ̀rọ̀ sọ.
Olúwa mi o.
Dára ló bí irú ọmọ tó dá bí egbe yìí. Kò burú kò bàjẹ́. Gẹ́gẹ́ náà ló ṣe gẹ́gẹ́. Wo ìwọ kọ́kọ́ sọ ẹrù lórí rẹ̀.
Sákì. Òkèrè kò sí kùmọ̀, kò sí kùmọ̀ lónìí, àwọn táwọn náà ń kùmọ̀ ẹ ṣe bíi tí orí mi mo dúpẹ́ o, mo rọ aṣọ.
Orúkọ wọn ò ní parẹ́ láìláì o. Èkíní ọ̀kọ̀ọ̀kan ajá fòkun ó lọ sígbò jẹjẹ.
Ẹ Àṣàkẹ́ ni mo tiẹ̀ fẹ́ sọ nǹkan fún un. Bó bá ti ń rìn láàrin ìlú Ọ̀yọ́ àmọ́ sọ́ra rẹ̀, kọ́ mọ wọ̀tún kọ́ mọ wòsì.
Kí ni tó tún rí o?
Ṣé wòsì ń lù ni? Ọ̀rọ̀ àrẹ̀mọ wa iná ni o. Ṣé wò gbogbo pálapàla ti ń ṣe láàrin ìlú?
Ó ti ẹ̀ mọ̀ èmi tẹ́lẹ̀ pé bí wọ́n bá rìn bá pé mẹ́rin bá pé márùn-ún ò lè dárìn.
Ọ̀gbọ́n rẹ̀ mi bẹ́ẹ̀ pógún bẹ́ẹ̀ pé gba báyẹ̀ mọ́ bá dé ọdún kò ní dá yín dúró. Ọ̀rọ̀ àrẹ̀mọ lọ wá kàkún tó wà.
Ṣé bó sì wá mọ òwòrò àrẹ̀mọ rẹ̀ tọ́gẹ̀dẹ̀ wíwà mọ́ bàjẹ́ táwa ní kún.
Àrẹ̀mọ ń fọlá jiyọ̀ ni ibi ayé bá sì ti bá ní là sí jẹ́ bó sì wọ́n ọ̀rọ̀ rẹ̀ ti dàwọ̀ mọ́jú. Èmi bí n bá ti rárẹ̀mọ tí ń bọ̀ lọ́ọ̀kan báyìí wọ́n yà tètè kan lùgbẹ̀ èmi.
Ẹ jẹ́ ká fẹ́ sọ ló bá o.
Adékànmí o, ó yà mọ̀ bọ̀ lọ́dọ̀ mi ẹ̀sán ògbìn ará ògbòdo ọmọ sókè bí ẹni sọmọ. Àìkẹ́mi ọjọ́ tó yá wọ́n ní kí ẹ má ṣe gbé mi fún ọ̀yà kúnkẹ́ yẹn mi ọjọ́ tó sà. Wọ́n ní kí ẹ má ṣe gbé mi fún ọ̀sà aláwẹ̀. Ṣé bí Kẹ́mi ń dike àmúṣẹ́yọmi ní kí ẹ̀yin gẹ̀dẹ̀. Ebúdi mẹ́fà ló gbé lé kí ní ṣe tóbìnrin ọmọ wo. Ẹ̀kúṣe 16 mọ̀lúpópó ẹ̀wà sọ egúngún bọ́sẹ̀ ló kílẹ̀ bí aláìbí àgbèrè ẹ̀kúnlẹ̀ òbí ń gbalẹ̀ ọ̀gá rẹ̀ gbòòrò sẹ́ kò ti gbalẹ̀ sẹ́ eégún tó bá di gbòòrò sẹ́ aṣọ ní adága òjò láàárọ̀ mi lè bàbá yín.
Sákì o, Olúwa mi o, káàbọ̀.
Àrẹ̀mọ. Wọ́n ní ní òtó wo ni àbí wòyàn ní òtó wòyàn. Ọwọ́ adarí irú mi dúró kalẹ̀ ọlọ́fẹ́ ṣẹ̀yọ́ látẹ̀ẹ̀kan. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni?
Torí bó ṣe jẹ́ mojo yín.
Àrẹ̀mọ.
Kí ló wà lẹ́nu?
Lẹ́nu rẹ̀.
Lẹ́nu mi.
Ọ̀dà mò ń gbọ́ o.
Mojo yín, kò sí nǹkan tẹ́ fi ọ sí. Ọ̀ wúlò fún mi. Sọgbọ́, ṣùgbọ́n ọ̀gẹ̀rẹ̀ tó ń gbé bọ̀ láti oko yìí. Mo ní fi ṣe. Bẹ́ẹ̀ ni ẹ mọ́nù ti tèmi ni. Bẹ́ẹ̀ ni mo sì ń gbèrèlé.
Ẹ̀yìn Àrẹ̀mọ. Àrẹ̀mọ. Ọ̀gẹ̀dẹ̀ tẹ́mi lọ rà lóko látàárọ̀. Ọwọ́ lọ́ máa gbé lọ.
Mojo yín, mo gbà yìí ntọ́ bá dá lára. Mo ṣe tán fún ọ, èyí máa retí rẹ.
Ẹ̀yìn Àrẹ̀mọ, ṣé ọmọ ọ̀gẹ̀dẹ̀ ni tó fẹ́ gbé yìí? Ọ̀fẹ́ gbọ̀gẹ̀dẹ̀.
Ọmọ yín ní òròmọdé rí ọmọ òdi ìyá rẹ̀ ló máa ta. Èmi mẹ́rin dáadáa ẹgbẹ́ ìdógún lẹ́sìn ẹ sọ lánàá ìgbà mọ̀ ń gbọ́ ṣé ẹ rí ẹ̀lẹ́ mọ́ pápá ẹ̀ mọ́ tó tán mo ní à irú ẹgbẹ́ táwọn ìyá mi máa jẹ nǹkan tó dáa yìí. Ọ̀rọ̀ ní láti pàṣẹ fún yín lánàá ọ̀rẹ́ yín kúkúrú olórí lọ́kàn yìí mo ní à ìyá mi ẹ dákun. Wọ́n ní wípé irú orí wù ẹbí náà bá tẹ̀lé irú orí bóyá orí mi ó tó tóbi sí i. Mo ní pé ìyá mi náà wàá jẹ́ kinní ọ̀nà mélòó gbogbo ìyá mi ẹ dákun tí a máa fọ wọnú ẹgbẹ́ mi ìyá mi ẹ kémi náà lè wà wọnú ẹgbẹ́ tọ̀ ẹlẹ́yà máa fò báyìí ní bàgẹ́ ìyá dáadáa ẹyẹ yín kọ́ máa forí kọ́ná ló kù. Wọ́n wá ní tó bó o ní òun ní ọmọ yìí wò tó sí ọ̀dá.
Ìyá ẹgbẹ́ mojo yìí ìyá ẹgbẹ́ ìyá ẹgbẹ́ ìyá ẹgbẹ́ ìyá ẹgbẹ́ àwọn òwò.
Àwọn
Ẹ̀sìn mi ariwo ìwọ ó yá gbẹ̀dẹ̀ lé mi.
Ó di gbígbé náà olúwa mi.
Mojo yìí ìwọ bá fẹ́ sọ ìrètí ẹ.
Orí ọ̀gẹ̀dẹ̀ yìí.
Olúwa mi tó ti fẹ́ yìí ó.
Kúsọ̀rọ̀ ọmọ pàdépàdé ọmọ sókè sínú àbẹ́bí ọmọ sókè sínú kújẹ́rẹ́ arágbòso àwọn ní o máa sọ gbọ́dọ̀ èyí ọlọ́ba.
Orúkọ rẹ ní.
Ìyá mi bójú rí lórúkọ mi.
Bójú rí ni ojú rẹ wá rí ẹnu rẹ ò lè dákẹ́.
Ìyá mi ẹ dákun bò ní wàá gba owó èlò lẹ́gbà tí máa fẹ́ wọ ẹgbẹ́ yín. Ìyá mi mo nífẹ̀ẹ́ ẹgbẹ́ yín, ìyá mo fi ru yọ yín o.
Ìyá mi, ṣé bọ́n ṣe máa gbé ọ̀gẹ̀dẹ̀ yìí lọ rèé?
Mo rí mú ètè sọnù lárẹ̀mọ ọwọ́ alanu gbàgà bí àṣìrò àgádágodo. Mo joyin ń tẹnu bàbá rẹ̀ ọ̀gbà ta ni ọ̀dà mọ̀ láàrin ìlú yìí. Àrẹ̀mọ ṣe tiẹ̀, èyí tí ń ṣẹrú lẹ́yìn àrẹ̀mọ bójú rí ojú tiẹ̀ rí kò lè dákẹ́. Rèé o, tí wọ́n bá ní ẹ̀pẹ́ bí tírí wá bí tírí rèé o. Ìkòkò ń ṣe ṣùgbọ́n báyìí ẹnìkan ọmọ o. Ìgbà tó dó bá ń gún yẹn ariwo wà á ta. Bójú rí ó gbádùn mi, ó ti fẹsẹ̀ lẹ̀ báyìí, ó ti fẹnu kọ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ní ṣe ṣi tí fi kójú ọtí, àìmọṣẹ́ kò rógùn ní fi torí bomi gbóná.
Ìyá mi, ṣé bẹ́ẹ̀ ṣe máa wà rẹ̀ mọ́ tí yóò mọ gbọ́gẹ̀dẹ̀ lọ rèé? Ọ̀gẹ̀dẹ̀ tí mò ń rúbọ̀ látàárọ̀ tó ń rò mí ìyá mi nígbà o.
Ó rí ìkẹ́ rí ìkẹ́ Ìyá fọ̀rọ̀ ọ̀lẹ̀ alọ́ ní tiwọn, alọ́ ní tàrẹmọ, àbọ̀ ní tíá járe lé.
Ìyá mi nígbà ìyá mi.
Ọ̀dà ayọ̀ pọ́npọ́ ọmọ bàlágídí ọkàn o.
Adùnọlá, Adùnọlá, ẹ mélòó ni mo pè é? Èmi ò tẹ ẹni ò dá. Dákun, sọ fẹ́ fi ìrònú ṣe rẹ nísinsìnyí alọ́run mi. À ń sẹ́ à ń bọ̀ sọ̀rọ̀, à ń bọ̀ sọ̀rọ̀, ó gbọ́. Gbogbo ṣe ń ṣe yóò tẹ arọ́ yóò bá ń dáa fún un.
Ó ló fẹ́ràn ọmọ ọba Adùnọlá, ọmọ ọba lòun ò nífẹ̀ẹ́ rẹ̀. Dákun, nígbà tó ọmọ ọba ò nífẹ̀ẹ́ rẹ̀, Ọlọ́run Elédùà fún ọ lẹ́wà tó dáa. Bọ́bá Buhari ìlú ọ̀rọ̀ ọkùnrin tó dáa tí ó fi ọ.
Ẹ wo Adùnọlá, jẹ́mi bọ̀ sùtọ̀ ohun ẹjúmọ́lé ọlá. Dákun, tó bá débẹ̀ sọ ọmọ tó bà bẹ́ẹ̀ á sì mọ̀ wá ọmọ ọba, ọmọ bí sì ń ṣe é kí àárín ìlú. Èmi ò fẹ́ kí nǹkan ṣe ló jẹ́ mọ́ bọ̀ sòtọ̀ ọ̀rọ̀ o.
Ẹ̀yin omi gan-an ẹ mọ̀ kó àpérò.
Ẹ mọ̀ káàbọ̀.
Ẹ ǹlẹ́ o.
Dáadáa ló dé.
Dáadáa mọ̀ ní o. Ẹ kó àpérò náà, ẹ sì kú kó lè dá.
Ọmọ yọ.
Ẹ gbọ́, ó yá mi, mo ní kí akáwọ dùkásùn kí ni ara alẹ́ ẹni fẹ́ mu.
Bẹ́ẹ̀
Àánà ní ká sáré ṣe kẹ́kẹ̀kan ká lè tètè padà lé náà ni.
Bó bá délé báńkì àwọn ará ilé.
Gbogbo pátá gbọ́ o, èdùwọ̀ ní dá sí yẹn o, yóò dáa fún agán pọ̀.
Bí mo ṣe ń sọ lọ.
Ẹ ọ̀rẹ́ mi Arínọlá Tẹwọ́gbọ́lá, sẹ́ni tí ń jẹ́ fẹ̀sà.
Ìfẹ́ ṣá.
Adùn.
Ẹ wo fífi ọmọ bá ṣe rí lára mi, tí n bá fi lè fẹ́ ara ẹ̀ mọ́, ìmọ̀ tó lè ṣẹlẹ̀.
Ọmọ burúkú yìí wọ́n pa ara rẹ̀ sí mi lọ́rùn.
Ọ torí ọkùnrin kan kú, ìwọ dìndìnrín dìndìnrín abọ́ gàárì. Ìwọ fẹ́ràn ọmọọba, ọmọọba ò sì fẹ́ràn rẹ. Ṣé o mọ̀ pé ìfẹ́ ó dà gẹ́gẹ́ bí ẹyẹ ni? Ẹyẹ ò sì lè fapá kan fò. Torí ìfẹ́ yín, ìfẹ́ apá kan lẹ ní síra yín. Ọ̀gbọ́, ọmọọba ò fẹ́ràn rẹ, ìwọ fẹ́ràn ọmọọba.
Ẹ tẹ́ ẹ ṣeun bàbá jàre. Adùnọlá, ọ̀rọ̀ ní bàbá náà Adùnọlá yìí ìfẹ́ bò
sọ bàbá bọ̀ sọ yìí.
Ẹ̀mọ́ tí ń jẹ́ fẹ́ o.
Ó dáa Adùnọlá.
Ẹ̀mọ́ tí ń jẹ́ fẹ́, ó sì ń dùn mí láti inú ọkàn mi pé ẹ̀mọ́ tí ń jẹ́ fẹ́.
Adé àbọ̀jọ́ sí ó lọ sájò tó jì kó kiri ọjọ́. Wọ́n ní ó kẹ́lẹ̀ ẹ̀bọ̀n ní kó yà wá ṣe. Ẹ wo jàgbá méjì láàrin aginjù.
Ìjọba ẹjọ́ lójú àgbàgbé tó fi dá ní kíní burúkú èmi sọ fún bá tiẹ̀ nígbà tí máa dá
Ọkọ̀ ní wọ̀ ojú rẹ̀ lọ dákẹ́ ẹnu tí ò dákẹ́.
Ọlọ́run
Èébú ara ni kò dáa o.
Ọmọ ẹ̀kọ́ tó ti bẹ̀rẹ̀. Kíni dákòjá lọ lé, dákòjá lọ.
Tó tẹ́ ẹni tó bá ti pẹ́ tó ń dàgbà.
Kíni?
Ògùn dé.
Ẹ wo ẹ ṣe yí.
Ògùn tárárá wojú ọ̀run gbòde kan. Ẹ̀fúùfù lẹ̀lẹ́ ń fẹ́ tòun àtijì. A ò máa mọ bí a ó yà sí o. A ò máa mọ bí a ó yà sí o.
Balógun, kábíyèsí ní akí ọ tẹ̀sọ́tẹ̀sọ́, ó ní akí ọ tó lóògùn tó lóògùn, ó tún wá lòun forí adébẹ̀ ọ, òun sì fàwọn alálẹ̀ ìlú ìbẹ́ ọ pẹ̀lú nípa àmódi tó ń ṣe ààrẹ mọ́ wọn lè forí jẹ ọmọ náà kó o túlẹ̀ kó jẹ́ kára rẹ̀ ó yá. Àbí ìyálóde.
Ó ṣeun lóye balógun, ọ̀rọ̀ Adékùnrin owó mọ́dí ẹ lọ́rọ̀ rẹ kọ́ máa wo dí ìyá ẹ̀ lọ́ máa sá àwa táwa mọ yìí rẹ la wá bẹ̀ ọ́ yìí, dákun ó jèbù rẹ ni.
Kí ni ẹ pé mo ṣe? Ẹ fẹ́ sọ̀rọ̀ ní ìṣẹ́ lórí mọ́jú ọmọ àwòdì. Ìyá rẹ̀ tó mà sá òjẹ́ fàwòdì sí i. Ẹ̀dùn ebi gbogbo yín lẹ́nu à ń bẹ̀rẹ̀ níjọ́ tó máa ń sọ pé bẹ́ẹ̀ mi bá lọ fojú wí ní ogun tí mo kéré ogun bọ̀ kí wọ́n á máa jábọ̀ ogun fún un. Tá ń bàbá tó bí ọjọ́ bá lọ ní è. Bóun ọ̀bá wa ti ẹ̀gbọ́n ṣé bàbá rẹ̀ Ọ̀yọ́ sọ fún wípé bàbá mi àti àwọn bàbá tí wọ́n mẹ́jọ tẹ́lẹ̀. Ẹ wo bọ́mọ eke bá ti sun mí kíní ẹ jẹ́ wọ́n fi owó èsìsì nù díẹ̀ wò. Bọ́bá wa jẹ́ pé babaláwo kan lọ sọ pé mi ni mo wà ń di ọ̀rọ̀ ẹ̀ ẹ pé ọ̀rọ̀ rẹ̀ wòsàn.
Balógun, ọmọ kékeré òun mo orí jẹ o, ó mọ̀ra lọ́wọ́ o, ó ṣàforíjì fárẹ̀mọ́ náà ni o.
Ẹ̀yin olóyè ẹja ẹja mi ń bẹ̀ ìgbàgbé ti bá nǹkan tó rí kọjá lọ bọ́mọ eke bá ti sún mí kú mí ẹ jẹ́ wọ́n fi owó èsìsì bẹ́ẹ̀ ń dìwò. Ọmọ wo ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbọ́ pé mo wá báwọn obìnrin.
Ẹ mú.
Ọmọ yìí.
Ìyá ẹ jèrè, ẹ fèrè jẹ̀kọ, ẹ máa da lẹ́wà bí ọ̀sìnrìn. Ẹ wò ó, ẹ dákun, ẹ bá dáríjì àrẹ̀mọ. Ìgbàgbé sájájọ́ kọlà, ìgbàgbé sẹ́sẹ́ sí ọ̀dábẹ́, ìgbàgbé ṣe pẹ́pẹ́ yẹ kò rẹ́ tí ń la ṣe ara ẹ̀ lọ́dọ̀ Elédùà. Nígbà bí ọba wá sàrẹ̀ mọ́ sọ́yọ́ dọ́dọ̀ irú yìí, ìyá mi ẹ dákun.
Ẹ bá ń dáríjì àbí.
Bẹ́ẹ̀ ni olóyè, ìyá wa, ẹ jèbù rẹ ni. Bí wọ́n ní bá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, á fi tòsì fà á mọ́ra ni. Torí pé bá a bá ní á ro dídùn fọ̀n, á họra dé egun. Ẹ dákun, ẹ jèbù rẹ.
Ìyá bọ́rọ̀ náà ṣe rí làwọn olóyè tó kù mi ti sọ. Àrẹ̀mọ ọmọ gbogbo wa náà ni. Ẹ bá wa dáríjì ọmọ ọba ni. Àrùn tó ń sogójì ló ń sọ̀dúnrún, èyí tó ń sabọ́yadé gbogbo ọlọ́ya ló ń ṣe. Bára Àrẹ̀mọ ò ṣe yá wọn, gbogbo aráàlú ò gbádùn o, kábíyèsí ò gbádùn, àwa olóyè gan-an à nísinmi, gbogbo ẹ̀yin aráàlú gan ẹ̀ sinmi o.
Ọkàn aráàlú tí ò balẹ̀ ní balẹ̀, ọkàn tèmi balẹ̀ lẹ́ẹ̀dẹ̀ mi, ara mi sì yá gágá torí kókó báyìí lọ́rọ̀ tá a lè. Ẹ ti wà lórí oyè yìí ó tójọ́ mẹ́ta. Ó yẹ kẹ́ ẹ wọlé kẹ́ ẹ wọ ẹnu ọkọ ọmọ kábíyèsí. Kò sí ohun tí ó ṣe mí o, lóòótọ́ ló sọ̀rọ̀ sí mi, ṣùgbọ́n mo wo torí adé àti tìyá rẹ̀. Kò sí ohun tó wọn lọ́wọ́ sí nǹkan kan. Gbogbo ohun tí ń ṣe àrẹ̀mọ wọn mọ nǹkan kan ń pa ẹ o.
Ìyá, kí ló dé tẹ̀ ń pààrọ̀? Kí ló dé? Ẹ̀yà nígbà tá a débì ní ìsìn àfi bẹ̀m̀bẹ̀bẹ̀ yìí fúnra lára yé náà tó fi kọ̀ǹkọ̀kọ́. Ẹ̀yin ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi èdè náà. Ẹ̀yin ká tẹ̀ sọ pé lóòótọ́ ẹ̀yin ẹ̀ mọ nǹkan tí ń ṣe Adékànmí Àrẹ̀mọ ọmọ ọba. Ó dà bóun ni ti bójú rí ṣe jẹ́.
Ẹ gbé gbogbo ẹnu ẹ sẹ́wọ̀n. Ẹ dúró ní ìròpá àgbà òṣèkù lé yín mọ́. Wọ́n kù wọ́n wàá lè kọ́ ẹlẹ́gbọ́n. Àwọn ọgbọ́n tó gbọ́n òun ó sì kọ́ ẹ. Kí ló dé tọ́ rẹ̀ rù ẹlẹ́rù tó bá tiẹ̀ lọ́wọ́? Orí ẹ̀ yí sẹ́yìn kó tó máa bọ̀ ní. Àbẹ́lẹ́dà rẹ̀ ní kàn ń kó.
Ìyá àyà ó dáa, ẹ̀yin ká sọ pé lóòótọ́ ẹ̀ mọ̀ nípa tí ń ṣe Adékànmí ọmọ ọba rẹ̀ mọ́. Ẹ dákun, ẹ sọ fún mi, èyí tí bójú rí ńkọ́, bójú rí tí ò lè sọ̀rọ̀ mọ́, gbogbo wa la mọ̀ bójú rí pọ́pọ́ sẹ́yìn ìjọ dẹ̀ sì dáṣẹ̀ rí àfọ́n báyìí bẹ́ẹ̀ mọ̀ wá ẹ ìyá.
Ẹ̀yin olóyè, àìfi sùúrù gbọ́rọ̀ kalẹ̀ wọ́n dàbí ẹni pé mo fẹ́ fi bínú sí i. Sẹ́rí ti bójú rí wọn lóòótọ́ àti òdodo níwájú ilẹ̀ mo kọ́ lẹ́kọ̀ọ́ ni ẹnu ló sun débẹ̀ o. Èmi tí mo sì wà nídìí ọ̀rọ̀ ẹni, èmi ni akékaka kọ́ lọ́rọ̀ gbọ́, tọ́lọ́rọ̀ bá gbọ́ kò sí ń bàbá ọlọ́rọ̀ ó ṣe. Ọkọjá yìí ẹ̀ ní ó fẹsẹ̀ lé ó sì fẹnu kọ. Bí wọ́n bá ní pé bí ti rí wá bí ti rí nù kọ́ máa báyùn yìí tí ì ṣe kankan fún ọ.
Ìwọ́dà. Ẹ ìyá, ẹ ní bínú ni ẹ wo yeye ọmọ ní gbọmọ ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà, ẹ̀yin lẹ́ ń bẹ́ńdì ọba ọ̀já tẹ fi ń pọ̀n wá náà lẹ́ẹ̀tún fi pọ̀n wá. Ẹ wo ṣé ti bójú rùn ìyá mi ẹgbà, ẹ dákun, ẹ bá ní dáríjì.
Torí Elédùà, ẹ
dákun.
Ẹ̀yin olóyè, ẹ̀já mọ̀ dùnú, ẹ̀já mọ̀ lọ. Ìyá ti gbọ́, ìyá sì ti gbà, ẹ̀já lọ fún kábíyèsí lábọ̀.
Ṣé lẹ́nu sí mo ti sọ̀rọ̀ jáde? Ó ti mọ̀ bí mo gbọ́ bí n gbà. Àbẹ́yẹn máa ń ya tinúmọ̀rọ̀, bóyá mo gbà bóyá ń gbà, bóyá mo gbọ́ bóyá ń gbọ́. Ẹ̀jẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀jẹ̀ lẹ́ẹ̀dẹ́ pẹ̀ẹ́dẹ́. Àgbóyè sì níyì o, kẹ́ tó fi efìlà dé tí dúró, àgbóyè níyì o. Ẹ̀yin olóyè tó kù, ṣe rí títorí ti ọmọ ọba tẹ ròyìn pé mo lọ́wọ́ sí i, ìwọ̀n ìdáríjì bójú rí tó ti yé yín. Ẹ wá dìde ní ìsìn, ẹ máa lọ. Nígbà tẹ́ ẹ bẹ́ẹ̀ délé, ẹ ríran o.
Ara bójú rí òyà.
Yọ̀yà.
Ìyá, ẹ ṣeun, ẹ ṣeun.
Olóyè, ẹ máa mọ ẹ ṣe dá sọ̀rọ̀.
Ẹ má bínú, kò tún ṣẹlẹ̀ mọ́ láíláí.
Olórí ẹ òní màdánù ilé mi.
Ẹ wo ìyá wa.
Ní ọbẹ̀ ń wò.
Ìyá wa, ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ kì í sọ̀rọ̀ ẹ̀rín o. Ìyá wa, ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ kì í sọ̀rọ̀ ẹ̀rín. Ẹ̀lẹ́ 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 ẹ̀lẹ́. Ìyá wa, ṣé bí mo ti wá bẹ̀, mo bẹ̀ ní bàbá, bẹ́ẹ̀ ni mo bẹ̀ ní kọ̀kọ̀.
Mo ní kẹ́ ẹ dáríjì ọmọ ọba, ẹ sì lẹ́ ti dáríjì ọmọ èyí tó gbẹrù lórí yín lọ́nà oko. Ẹ ó sì tún wá jẹ́ tọmọ èyí tó wá wọlé àìsàn, kò lè dá dìde, kò lè tọ̀. Orí bí ó kú bí ó yè ìlọ́wọ́ àbá ìyá wa, kí ló dé?
Ó ti tán, ó ti tán nù. Ẹ má di ẹrù tí ì ṣe tèmi lé mi lórí.
Ẹ wo ìyá wa, ò sí ìlọ̀rọ̀ tó wà ńlẹ̀ o, tágbé ń ké tálùkò ń fọ̀hún.
Odídẹrẹ́ ní kétí ẹ̀ ní mẹ̀yà mẹ̀yà mẹ̀yà.
Mẹ̀yà
Ẹ má ròyìn rò mí, ẹrù tí ì ṣe tèmi lẹ fẹ́ dì yìí. Mo ti dárí jọmọ ọba, kódà àwọn olóyè ti wá tí wọ́n ti wá bẹ̀bẹ̀, mo ní kò sọ́wọ́ mi ń bẹ̀ o, kí wọ́n rìn síwájú o, wọ́n má dẹrù ọ̀ràn lé lórí o.
ẹ sáàbù.
Ẹ̀yìn bójú rí gan tẹnu ẹ̀ mú bebebe tí wọ́n bá ní nípa ọ̀rọ̀ rẹ̀, èmi tí mo wà ń bẹ̀ ni. Àwọn olóyè sì ti bẹ̀bẹ̀ fún, mo ti dáríjì pé ara tiẹ̀ ní ọ̀yà. Kí ló wá dé tí ìfi wá ní tí tọ́jọ́ ipò ọmọọba lọ́wọ́ àkàn tí ń dè mọ́lẹ̀? Ẹ má ròyìn rò mí o.
Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé torí ọmọ yìí mo fi wá sádi kẹ́ ẹ lè bá ń pọ́n kó má bàa sí jábọ́ lẹ́yìn mi. Ẹ mọ̀ pé torí ọmọ yìí ni mo fi ń jó lórí láàfin. Adékànmí nìkan ni, ẹ mọ̀jọ òkú ìyàwó, ẹ gbà mí, ẹ dáríjì.
Olórí, fọkàn rẹ balẹ̀. Wọ́n ní àwọn onígbàwọ̀ ń gbọ̀nwọ́, báwọ̀ bá gbàwọ̀ ń gbọ̀nwọ́, àwa fàyà.
Àwọ̀ atẹ́, àwọ̀ afàyà pẹ́rẹ́gẹ́dẹ́.
Èkìní ọ̀kọ̀ọ̀kan adé àfòkún ó lọ sígbò jẹjẹ tó pẹ̀lú túnjẹ.
Aláìdé àárín náà lónìí. A lè torí pé àkókò yìí lọ́dún.
Èkìní ọ̀kọ̀ọ̀kan
Ká wá ní àní sínú rẹ sí.
adé àfọ̀ ṣọ́ọ̀ṣì ó lọ sájò tó jí gbogbo kílì ọjọ́.
Ọdún ọkà.
Wọ́n ní ó kẹ́rẹ́lẹ̀ ẹ̀bọ̀n ni kó yà wá ṣe.
Gbogbo ìsàlẹ̀ odò náà.
Ẹ wo jàgbá méjì láàrin aginjù.
Níjọ́ tí mo ti ń lọ lónìí gan, tí èèyàn bá débẹ̀, kí téèyàn mẹ́jọ lọ. Àmọ́ láàrin àmọ́ wọ́n tún fún inú kòkó yìí.
Ẹ wo jàgbá méjì láàrin gbá. Eruku lálàlá eruku.
A lè torí pé ọdún yìí ká má
Ẹni ìlànà kọ́ ló lè jó. Ẹni lè ní kọ́ ló lọ́la. Gbogbo ló gba ẹni o. Ẹ jẹ́ ká fẹ́ sọ ló pa o. Ta ló mọ̀ lá? Ta ló mọ̀ lá o? Ta ló mọ̀ lá o? Àkòsí o.
Ọ̀rẹ́ mi, kí ló tún dúró ṣe?
àti pé bí ṣe lù nílẹ̀ náà ni mo ní kí n dé ojú ọ̀nà bẹ́ẹ̀ kí n ná òkú lọ́ ni.
Ee, abẹ́rẹ́ nǹkan káròdù wá sùn kí lára lé òmù látàárọ̀ ó dà já máa lọ.
Tó bá yàtọ̀ pé ọmọ já máa rí ilé àkúndà.
Ẹ mẹ́wù rẹ̀.
Orúkọ tiẹ̀ tí mú mi náà rí.
Ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bọ́ sọ. Ìjọ ti gbọ́ pé ó rẹ àrẹ̀mọ lúwa yìí.
Pé kí ni? Àrẹ̀mọ, àrẹ̀mọ, ọ̀rẹ́ àrẹ̀mọ.
Ó wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Yóò máa mọ nítòsí ẹ̀ wá jẹ́ kàyéfì fún mi ni pé gbogbo bí wọ́n ń gbé gbogbo ìgbìyànjú tó ń dá lórí pé káàárọ̀ lè bá yá ẹ pàbó ní já sí o.
Gbogbo ìgbìyànjú wọn lórí rẹ, wọn rí nǹkan ṣe sí.
Mo rí bàbá wọn.
Elédùn ọ̀nì jẹ́ kán rí nǹkan ṣe sí.
Èyí tí ìyàwó baálẹ̀ bá ṣẹ̀ wá lájẹ̀ ṣé ẹnu Olúwa ilé ẹ̀kan ti wá gbọ́.
Ìyàwó balẹ̀ wa lájẹ ọ̀làjẹ. Sáwàgọ̀ ni àti jíǹjí orí ẹni lónìí láti kọrí oko. Mọ́kọ́ lọ oko sàlẹ̀ odò kó tó gbọ́n wá ní kòkó ní àyìn kó tó wá máa ṣiṣẹ́. Ó yẹ wá ní sùúrù. Bàbá ń wí ọmọ sọ pé gbàkẹ́dógójì ní ọ̀wọ̀ èrò ní ọ̀wájà. Ọmọ ọba tó jẹ́ pé ní ayé alákatá ń jẹ́ káàkiri ní òòlù. Bí ṣe ń jí so ní ṣùgbẹ́ wọ́n ń jayé ọbọ̀ bí ẹni pé onìkan náà lọ́nà dálé ayé fún. Wọ́n bọ́lọ̀ ń bá ní kọ́ bọ́m̀bẹ́ bọ́m̀bẹ́ nu bí ó sì bọ́m̀bẹ́ yòókù dọ̀hún.
Ẹ̀yìn kódà gan oyún inú gan mọ̀ pé gbogbo wa ti ń wù ẹ̀san rẹ̀ ní kéré nísìn. Ìwọ̀n bá ń títí à ń bẹ̀ o jáwó tètè máa lọlé. Mo mọ̀ pé ìrọ́jú pé ó jẹun kọ́ wá lóògùn ìní ó padà kẹ́yìn gbogbo kìràkìtà. Já máa lọ.
Ká máa lọ ilé.
Ká máa lọlé o.
Ṣé ọ̀rọ̀ àrẹ̀mọ yìí tá a fi jóná sínú?
Sọ ní tọ́ sí sí.
Àlárẹ̀mọ ò ní bọ́nú rẹ̀. Àrẹ̀mọ kò ní bọ́nú rẹ̀.
Ẹni lè ní kọ́ni lọ́la. Ṣàgbéjẹmọ́ wọ ilẹ̀
Wọ́n ní bá a bá jẹ̀kọ àdáríjẹ ewé, bá a bá jẹ̀gẹ̀dẹ̀ àdáríjẹ èpo. Balógun, ẹ̀ṣẹ̀ wo ni ọmọ mi ṣẹ̀ ọ́ tọ́ ọkọ̀ tọ́ ọ̀dáríjì tó fi fa ìsàn àdá àjẹ́ náà ṣe?
Èmi Adékànmí, kí ni ìpàdé kànmí ṣe tí wọ́n ìfà ìsàn kan? Ọmọ yín ọmọ mi ni, ọmọ tèmi náà ọmọ yín ni.
Ní mo fẹ́ rí gbà náà kí n fa àìsàn di ọmọ ọba mọ́lẹ̀, kì í ṣèmí ẹ wádìí ẹ̀ dáadáa.
Ǹjẹ́ tó bá ṣe pé ọmọ ń pa ìsà tí ń ṣe Adékànmí, di ọ̀pá ìmú dìímú bó ti mú. Balógun, tó bá ṣèwọ pé ìwọ kò fà á rẹ̀ sí ọmọ mi, búra.
Tó bá jẹ́ pé mi balógun mo bá mọ̀ sí ìdùbúlẹ̀ àìsàn tí Adékànmí ọmọ bá wà, bí n bá rogun kí n má ṣẹ́gun, bí n bá sì ṣẹ́gun kí n má rírí ògùn jẹ. Kò sí nǹkan kan tí wọ́n fi ikú Adékànmí ṣe. Ọmọ yín ọmọ mi náà ni, àbí ṣé kìí ṣe rògbòdìyàn kéékèèké ní àìsàn ọmọ ìfẹ́ máa dálẹ̀ ń lù báyìí?
A sì padà.
Káròdà sùn bí ara lé òwú. A sì pa.
Ẹ sí à ń lọgùn mi bíi pé mo dákú. Ẹ wo tí ìbá ti pẹ́ wá ká mọ́lé, ọ̀rọ̀ yín tó ti ń sùn mí bọ̀, òun fẹ́ lọ o. Òun fẹ́ lọ o. Ọmọ ọlọ́mọ òrìwà lélẹ̀ kò lè wá pa bàbá ń bàbá o.
Wọ́n ní bí náà bá tán lásọ, ẹ̀jẹ̀ ìtàn lè kánná. Ẹ jẹ́ á tún gbìyànjú eléyìí, Elédùà ó sì ṣàánú wa.
Ìyálóde àsìpà kọ́ mọ̀ lọ jẹun tí mò ń ro.
Èmi ló tún rò. Èwo ló tí rò tẹ́lẹ̀ tẹ́lẹ̀, èwo ló tún wá rò ń sìn?
Ẹ wo bí mo ti mo sì ń ròyìn tọ́bẹ̀ ìjọhún yóò léwu.
Ya mọ̀jẹ̀ ó lé ní o.
Tàbá tá a máa ń tọ̀ níjọba bá ti tá tá a bá ti tọ̀ yọ̀dẹ̀ ló ń di Àríkẹ́ àfọ́jú tárẹ̀ mọ́sẹ̀ ńkọ́.
Yóò lè lóòótọ́ o. Àbí báwo la ṣe lọ rèé bẹ òkú ọ̀run?
Bó bá wá rí bẹ́ẹ̀, ẹ ṣe jẹ́ ká ránṣẹ́ pé Adífálà kó tún wá tàn mọ́lẹ̀ sí fún wa.
Adífálà, ìyálóde ọ̀rọ̀ lọ sọ o. Bàbá ránṣẹ́ pa Adífálà, tá Adífálà bẹ́ẹ̀ lè dífá òun ni ó sọnà tá a bá yọ. Kò wá ṣíṣe kò sáìṣe, ẹ já wọn lọ báyìí. Bí iṣẹ́ ọba pẹ́ ni ẹnì kejì pẹ́sẹ́.
Ẹ̀yin lẹ ò mọ̀ o, ẹ̀yin lẹ ò mọ̀ o, ìwà ẹni ní ọ̀dà yọ pọ́npọ́. Ọmọ bàlágídí ọkàn.
Nígbà tí àrẹ̀mọ tó ń dàjẹ́, orúkọ ẹ̀ ló ń dàjẹ́, àrò gidigba ló ti wá pa báyìí, oko òdílé kó sí wàhálà.
Ọmọ bàlágídí ọkàn.
Ó tiẹ̀ tó bá mi tí ò jẹ́ arójú kúnlẹ̀, bó bá sùn àrẹ̀mọ mọ́tún ti lọ báyìí, Elédùà mọ̀ bá sọ̀rọ̀ sọ́mọ.
Òkun tárárá wojú ọ̀run gbòde kan, ẹ̀fúùfù lẹ̀lẹ́ ń fẹ́ tòkun wá jì.
Ifá olókun asọ̀rọ̀ dayọ̀, òdìdì tí diré lémèrè àtòrí ẹni tí ò sún ẹ̀ sí.
A ò máa mọ bí a ó yà
Iwájú ọpọ́n ọgbọ́n o, ẹ̀yìn ọpọ́n ọgbọ́n, olùmọ́ lọ́tún, ọlọ́kàrà ló sì, ààrẹ ọpọ́n rè ètò ọ̀run o, wàá lògiri ta o, ara ní adó irinmi lóde tọ̀wọ̀, ìwọ láwọ, àwọn láwọ, èmi nìkan lọ̀gbẹ̀rì, wọ́n bá ṣe rí ni wí.
A ò máa mọ bí a ó yà sí o.
Ọ̀sẹ́. Olókun asọ̀rọ̀ dayọ̀. Ògún dádì ìgbó òkùsù dádì ìgèrè, ajáde agbọ̀n lógún tán lọ́dẹ ní àlà, adífọ́fọ́ àtàgàgàrà nítorí tí ń lọ lè wòdì ọmọ aráyé, rúrú ní ẹni kó rú òtútù àròkóṣù kúnkún ní kó tù. Kẹsẹ̀ ńlọ mẹ́sẹ̀ sáré ọ̀dọ̀ kẹ̀kẹ́ lọ́ má gbè fọ́ ìlú ẹṣin ògbìbì kan. Adífọ́fọ́ Ọ̀rúnmìlà nítorí tí ń gbógun lọ ìlú gọ́ǹbì-gọ́ǹbì. Wọ́n lógun tá a fọkọ̀jà tá a fàdájà kí ńláládé fi ṣẹ́gun nímọ̀ rẹ̀, ìrùkẹ̀rẹ̀ ńláládé fi ṣẹ́gun nímọ̀ rẹ̀. Ẹ̀yin olóyè, n tí ì ṣe tí Olódùmarè ní gbélé a lórí. Ẹrù ẹlẹ́rù à ní bá wọn rú o. Ibi àfojúsí ọ̀rọ̀ gbàbẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni ifẹ̀ sì parọ́ pẹ̀lẹ́ ṣèké ọ̀gángan ọ̀nà lákè sọ. Ẹ wo ọ̀rọ̀ gbàbẹ̀ lọ.
Ìyàwó, ṣé n tó di oyé wa nísìnyí ni pé àìsàn tí ń ṣe àrẹ̀mọba kì í ṣe àtọwọ́ Àríkẹ́ ló ti wá?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tún kí ló ń sọ yìí?
Bàbá jàtàkàjàtà, bàbá jàgàkàjàgà, ìwọ̀n kájàtà jàgà lọ, ìyá kakúkú wíwì ti kú.
Òwe sóhun.
Ẹ̀yin olóyè, ẹ dákun, orin wo là á kọ sí gbẹ̀dú báyìí o? Sáà ní pọ̀ òkè àjà báyìí.
Ẹ wò ó, ọ̀rọ̀ Ifá ò ní lọ láìṣẹ, kò yé àmúra tí ó lé ní o, ìdúró sí bẹ̀rẹ̀ sí àfàpòtí lórí kan ọ̀nà ìgbádùn oorun, àmúra kó lé ní o.
Ìbọn ọ̀rọ̀ àbáyà ajá báyìí.
Èrò kòrò. Ẹni ìlànà kọ́ ló lè jó.
Kábíyèsí, kájú ọpẹ́ lórí kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀ láṣẹ fún
Ẹni lè ní
Mo gbìyànjú o. Ìfẹ́ sí ìparọ́ pẹ̀lẹ́ ṣèké ọ̀gángan ọ̀nà bẹ́ẹ̀ lálákè sọ. Ṣùgbọ́n bí mo ṣe gbìyànjú tó orí ikọ̀ ni o.
Dífàlà bí n bá gbọ́ yé ọ̀rọ̀ yìí ńgbà tí ó so so dùgbẹ̀dùgbẹ̀ níbi tí ó ti ṣe ká yóò tún wá rẹ̀rẹ̀ yóò rẹ̀ níbi tí ó ti gbé ṣe sà níbo là bá yàrá ajá báyà bí.
Àbí?
Dákun Adébálà, nǹkan tó ń jẹ́ oyé wa ní ìsìn ni pé tá a bá ti rẹ́ ń tàrẹ̀ mọ́sẹ̀ àbákú la sọ ewúrẹ́.
Bẹ́ẹ̀ ni ìfẹ́ ìpurọ́ pẹ̀lẹ́ ṣèké ọ̀gángan ọ̀nà lálákè sọ. Èmi ògbólógbó ló ṣàti ṣe olùkúlùkù mọ́wọ́ agbádá láàbẹ̀ tí kákájá. Mo ní wọn ṣoògùn kà mọ́ mo sọlé ọ̀tá mi dáwọ́rọ́. Mo gbìyànjú o. Bẹ́ẹ̀ ni mo ṣe bí akọni. Nǹkan ń bẹ lẹ́yìn máa ṣe ń sọ.
Kí wàá lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ kan tó tún wà rèé o. Ẹ̀yìn nínú tòṣe mi. Bá a bá lè rẹ́ni tí ọmọ yìí tó fẹ́ràn ọmọ yìí tọkàntọkàn tó nífẹ̀ẹ́ rẹ̀ dénúdénú yóò gbádùn o.
Ẹ Adébálà, kí lẹ́ni wọ́n ṣe fún?
Yóò bá a gbẹ́bọ kàǹkà ni.
Lọ́kùnrin àbí lóbìnrin?
Kásàtìrẹ́ tó fẹ́ràn rẹ̀.
Òkun tẹ́rẹ́rẹ́ wojú ọ̀run gbòde kan.
Ìyá wa o.
Ẹ̀fúùfù lẹ̀lẹ́ ń fẹ́ tòkun àtijì. A ò máa mọ bí a ó yà sí o. A ò máa mọ bí a ó yà sí o.
Ah! Olórí, kábíyèsí o, kábíyèsí, kábíyèsí o.
Ọmọ ọba èyí ṣàánú mi, ọmọ ọba náà ni orí bí òkú bí ó yè lọ wà. Ẹ gbà mí, ìmọ̀mọ̀ jẹ́ ń jìyà kárẹ̀ mọ́ bá ikú tèmi gbé kò gbọ́dọ̀ kú sórí ìtọ́jú rẹ kábíyèsí náà sì kí ọ. Ọmọ sẹ́wà dákun dákun gbà mí, bá gbé tí kò ní sí ọ, mo ti wá di abiyamọ lèmi náà kò ní sí ọ.
Elédùà ló mọ̀ bí ọ̀rọ̀ gbé báyọ̀.
Mo ti gbọ́ olórí, yóò padà wá fún yín lésì.
Ó dáwọ́ Elédùà ni ó ló mọ̀ di ọ̀rọ̀.
Mo yí padà wá fún yín lésì. Mọ́ mi, ẹ sì dákun, ẹ jẹ́ ń gbẹ́bọ Fádékànmí kára rẹ̀ lè yá.
Adékan kí ni? Adékànmí kọ́, Adésún ẹ̀yìn ni.
Ìyá mi, ẹ dákun, àti pé sí nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Bí n bá bí yín lórí ọ̀rọ̀ yìí ẹ̀ sọ nǹkan, ẹ dákun, ẹ jẹ́ ń gbẹ́bọ fún kára rẹ̀ lè yá.
Ó dàbí pé n tẹ́ ń sọ fún ọ kò fẹ́ yí ọ dáadáa. Ọmọ tí ń bi mí léèrè látijọ́ yìí pé kí n ló mú mi lẹ́sẹ̀. Téyìn tí ń sọ fún ọ pé kò sí nǹkan, kò sí nǹkan, ó dàbí pásíkò ọ̀rọ̀ tó lóhùn. Nǹkan tí ò yí ọ láti jẹ́ ọ, ń wàá jí ó yí ọ lónìí tó sọ mí dẹni tí ń fi gíìsì kẹ̀kẹ́ sí.
Ẹ̀yin lẹ ò mọ̀ o, ẹ̀yin lẹ ò mọ̀ o. Ẹ̀mí ò lé o, bí ayálé. Ìwà o, ìwà ẹni ní ọ̀dà yọ kóńkó. Ọmọ bàlágídí ọkàn o.
Akin o.
Lórí ìnàró èmi ní kí ọlọ́run sákì ká yí ọ. Àṣẹ. Àbínipéni àbíyànpéyàn pàtẹ́wọ̀ ká yí ọ.
Àfihàn ní márùn kó sábà ń tẹ́wọ̀ lù ú.
Èmi ní kí ọ lórí sákì lórí ìdúró.
Mi bá ọmọ pẹ́rù tó wà lórí mi ni, má bínú torí ọlọ́rọ̀ kan mi, ìwọ náà mọ̀ para tí ń dára àgbà. Sọ̀rọ̀ tí mo sọ ti yí ọ, Adékànmí.
Kà á yí ọ fún nǹkan tó sọ ohun. Àṣẹ. Èmi ládékànmí ọmọba, èmi lọ lákọ̀ọ́bọ́ lórí nínú ìlú bàbá mi. Àtijọ́ ṣeré jù, àtijọ́ ṣeré jù. Ó di ẹ̀kẹ́ ló ti bọ̀ sọ̀rọ̀ láàfin bàbá mi pé fẹ́ rí wọn bẹ́ẹ̀ mọ́, kókó wa ta sọ fún wọn bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n ọgbọ́n tó wàá kọ́ òun tí wọn ò kọ́ lu òdì kejì tó ti ń wá òun, èmi ò kọ́.
Kí wọ́n lọ ń wò. Olúwa mi, ìgbàgbé ló ṣe mí o. Dára ọ̀tún rárá rẹ̀ dá o. Olúwa mi ní òdára ní ń dára àtọ̀dọ̀ mi kọ́ rí o.
Ìwà akọ̀lọ́gbọ́n. Olúwa mi.
Ayé mi, Adékànmí, ẹ wò ó, mọ̀ mi, wá dákun, mọ́ bínú, ẹ dákun. Ẹ̀yin àgbà náà lẹ ní àgbà tí ò bínú lọmọ rẹ̀ pọ̀, ẹ jèbúrẹ́, ẹ dákun, ẹ dákun, mo nífẹ̀ẹ́ rẹ̀, ẹ jẹ́ n bá Adékànmí gbẹ́bọ, ẹ dákun,
Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí mo tún sọ fún ọ yìí, pẹ̀lú gbogbo àlàyé tí mo tún ṣe yìí, ọtún nífẹ̀ẹ́ rẹ̀.
ẹ dákun.
Tó dáa bó bá rí bẹ́ẹ̀, bó bá jẹ́ pé ń tọ́ ọ fẹ́ nù,
Ẹ yọ̀ǹda kí n bá gbẹ́bọ. Ẹ ṣé mo ní ẹ ṣé. Ẹ wò àdúrà ni ẹ wá mú gbà fún mi sẹ́gbọ́.
Ọmọ wòye àfọmọ́bà rẹ rúkẹ́rú ọ̀kadì ọkọ mi ọmọ ọlá.
Dáró kiri tó ń dáró.
Gúnugún ní gbẹbọ lóde ìsálú ayé.
Àwọn yàrá kì í jẹ́ kóró tán nílẹ̀.
Àkàlàmọ̀gbò
Ló dé fún wọn lókè Màtẹ́wúre.
ní gbẹbọ lóde ìsálú ọ̀run.
Níbi tí wọ́n gbé ń jìwìn kújẹ.
Gúnugún sáré tètè wá. Kó wá gbẹbọ ìsálú ọ̀run.
Níbi tí kú ti ń pa wọ́n ní lẹ́rọ̀lẹ́rọ̀.
Àkàlàmọ̀gbò òrìn dẹ̀dẹ̀.
Níbi tí kú ń pa wọ́n ní pàkà ìpàkà.
Kó wá gbẹbọ lóde ìsálú ọ̀run.
Kíkú mọ̀mọ́ yálé àpá.
Kó wá gbẹbọ lóde ìsálú ọ̀run.
Èrò ọ̀nà kí yálé alákàn mú mi èrò ọ̀nà.
Gúnugún ní gbẹbọ lóde ìsálú ayé.
Ohun tó fọwọ́ fà á rè o.
Àkàlàmọ̀gbò ní gbẹbọ lóde ìsálú ọ̀run.
Ẹ̀yin lẹ ò mọ̀ o, ẹ̀yin lẹ ò mọ̀ o. Ìwà o, ìwà ẹni ní ọ̀dà yọ kóńkó. Ọmọ bàlágídí ọkàn o.
Ọmọṣẹ́wà, orí rí ò ní burú, orí rí ò ní dàrú, ọ̀rọ̀ rí ó sì máa dayọ̀ ni.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ẹ ò ní bùrìbùrì kọ́ bá wọn jó múkẹ́múkẹ́, ọmọ aráyé ò ní fẹ́ gbá fún olóúnjẹ.
Àṣẹ.
Àárọ̀ ọmọ dìọ́ ni o.
Àṣẹ.
Ọ wá rí ọmọọba yọ gbádùn yọ làlàáfíà.
Àṣẹ.
Dídẹ̀ ní dí ọ̀gẹ̀dẹ̀, ara èmi ọ̀gẹ̀dẹ̀ ara òní ní ọmọọba.
Àṣẹ.
Ẹ yọ gbádùn, yóò túbà yóò túṣẹ fún o, àárọ̀ ọ̀dẹ́ o, tó ráre èmi ọ̀gẹ̀dẹ̀.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Bàbá wa gbádùn tó lálàáfíà tán kò ní bọ́ sórí rẹ o.
Àṣẹ.
O ò ní bá wọn gbùrìgbùrì kọ́ bá wọn jó bùkẹ́mùkẹ́, ọmọ aráyé ò ní fẹ́ gba fún ọ lóúnjẹ.
Àṣẹ.
Òrèrí àwọn ojú adé bá fún ojú níjọ́ tójú ń fomi ojú sògbèrè ire gbogbo. O ò ní fomi ojú sògbèrè ire gbogbo. Ire gbogbo ní ọmọ jẹ́ tiẹ̀ o.
Àṣẹ. Àṣẹ.
O ò ní bá wọn ṣubú dànù.
Àṣẹ.
Orí ó gbé bẹ láyọ̀ o, bẹ́ẹ̀ ni ó sì bọ̀ láyọ̀, aburú sì ní ṣẹlẹ̀ sí ọ.
Àṣẹ.
Torí pé ìpíngun àjẹ́ o, aṣàmìmì oògùn ọbẹ̀ ẹdẹ là fi pọmọ ọlọ́mọ. Ẹ̀jẹ̀ ènìyàn ni wọ́n fi dá mi ọbẹ̀ rẹ̀. Lọ́pẹ́lọpẹ́ àwọn adúrógbẹ̀sìn tí sọmọbìnrin ìpèjì tó aróró ẹ̀wọ̀ aróró àjẹ́ mẹ́sàn-án ní bẹ lájùlé ọ̀run. Àwọn ni wọ́n pe táyé rán níṣẹ́. Iṣẹ́ ayọ̀ lọ́jẹ̀ fún ọ, aburú sì ní ṣe ọ́.
Àṣẹ. Àṣẹ.
Ọ̀rọ̀ ọmọba yọ gbádùn yóò sì lálàáfíà. Ìkó ẹ̀kọ́ bálá o, agara ìdénísí Olódùmarè fínrín bẹ́ẹ̀ ládìí tó kú ìmọ̀ bọ̀. Wá wo gbogbo tí mo sọ fún ọ pátá ni ọ tẹ́tí sí. Bẹ́yẹn bá pí ọ̀kọ́ ọmọdá lóhun ò ní ṣubú dànù, ó yá máa lọ.
Ṣàgbéjẹmọ́ wọ ilẹ̀ ń yọ̀ o. Ẹ̀yin lẹ ò mọ̀ o, ẹ̀yin lẹ ò mọ̀ o. Ìwà o, ìwà ẹni ní ọ̀dà yọ kóńkó. Ọmọ bàlágídí ọkàn o. Wọ́n bá ń ṣe mọ̀ wọn kì í mọ̀ o.
Èèwọ̀ òrìṣà, èèwọ̀ òrìṣà burú àgbọ́dọ̀ sí ọ̀gbọ́dọ̀ bá wọn kúkú oró.
Àmọ́ bí wọ́n bá ń ṣe wọ́n, wọ́n máa pariwo pé ta la wọ́n ṣẹ̀.
Pàtálẹ́mù tí mò ń gbógun kò sọ gbígbà tí gbóhùn orò. Aburú àgbọ́dọ̀ sí ọkọ̀ gbọ́dọ̀ sí tí ó ṣe ọ́ o.
Wọ́n máa fìbò sí pé ta la wọ́n ṣẹ̀ o.
Asáré pépé ńlá pé fàtọ̀ pépé ńlá pé sọ̀dàràjà láti balẹ̀ ọ̀rọ̀ jẹ́ ńlá pẹ̀yìn ìyá mi àjẹ́.
Ibà tó ń dáró kiri tó ń dáró.
Bẹ́ẹ̀ ni ògbìgbà kan gbọ́dọ̀ gbóhùn orò, aburú ọ̀gbọ́dọ̀ sí ọ́ o. Èèwọ̀ òrìṣà.
Àwọn yàrá kì í jẹ́ kóró tán nílẹ̀. Ló dá fún wọn lókè Màtẹ́wúre. Níbi tí wọ́n gbé ń jìwìn ikú jẹ. Níbi tí kú ti ń pa wọ́n ní lẹ́rọ̀lẹ́rọ̀.
Ẹlẹ́dàá mi, orí mi ṣàánú mi, ẹlẹ́dàá mi gbà mí, má jẹ́ fojú sunkún ọmọ.
Níbi tí kú ń pa wọ́n ní pàkà ìpàkà. Kíkú mọ̀mọ́ yálé àpá. Èrò ọ̀nà kí yálé alákàn mú mi èrò ọ̀nà. Ohun tó fọwọ́ fà á rè o. Ẹ̀yin lẹ ò mọ̀ o, ẹ̀yin lẹ ò mọ̀ o. Ìwà o, ìwà ẹni ní ọ̀dà yọ kóńkó. Ọmọ bàlágídí ọkàn o.
Ìyá mi, ìyá mi, ń mú mi.
Kábíyèsí, kábíyèsí, orí mi ò, omi, mọ̀ bọ̀, mọ̀ bọ̀. Orí mi ò ṣe ọ, ìkúnlẹ̀ àbí ọmọ ṣe, ẹlẹ́dàá mi ò ṣe.
Aya mi, ojú mi rí tó, ojú mi rí tó, lọ́pẹ́lọpẹ́ rẹ lára mi. Kásàmọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùà.
Já dúpẹ́ lọ́wọ́ Elédùà. Èmi náà bọ́ yọ tíwọ náà ti wá rí wípé kò sérè nínú jàgídíjàgan, kò sérè ń bẹ́ẹ̀. Wá dúpẹ́ tìbí wọ rèé lónìí.
Ó ṣe ọmọ ṣe wá ya mi. Ìwọ náà wo bí ọjọ́ ìgbéyàwó wa kò sí láàrin rẹ tó bá sí lọ́pẹ́lọpẹ́ rẹ. Ọjọ́ ẹ̀yẹ mi kì bá ti sojú mi, ó ṣeé ṣe kí ti bá nǹkan tó ṣe mí kí ti bá lọ. Obìnrin mélòó ló wà ní ayé láyé òde òní tó lè ṣe nǹkan tó ti fún mi? Ó dàbí ìgbà tó bá fẹ̀mí rẹ̀ lélẹ̀ tó fi lélẹ̀ nítorí mi. Ìgbọ́n náà tó lọ dé kí tó wá ní àkọkànlé pé mo sì tún lè di ọba lọ́la.
So wá rí lójú ẹ̀mí wa báyìí, ó wàá dé tẹ ọba àwọn bàbá rẹ̀, ó wàá pẹ́, ó wàá ní jábọ́ láíláí. Èmi náà wà bóbìn àbíró, ìbò àbọ̀ àbíyè lágbára Ọlọ́run, lágbára àwọn
Ó tí aya mi o.
Ẹ̀yin lẹ ò mọ̀ o, ẹ̀yin lẹ ò mọ̀ o, ìwà o, ìwà ẹni ní ọ̀dà yọ pọ́npọ́. Ọmọ bàlágídí ọkàn o. Ògùn tárárá wojú ọ̀run gbòde kan, ẹ̀fúùfù lẹ̀lẹ́ ń fẹ́ tòkun àtijì. A ò máa mọ bí a ó yà sí o. A ò máa mọ bí a ó yà sí o. Àfọwọ́ ńlá.